Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sáárá sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wetí gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kétékété. Ẹ mà tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, lórí ètò kan, ètò kan tó ṣe pé gbogbo ayé iná ni ó máa ń pe òǹgbẹ rẹ̀. Ìtàn Yorùbá náà ni a pè ètò, ìtàn Yorùbá náà ni a pè ètò. Bá a ṣe ń gbọ́ mi o kárí ayé, ẹ̀yin lè máa darapọ̀ mọ́ wa o fún ìgbà àkọ́kọ́ ní òní, ẹ̀yin sì ti lè wà pẹ̀lú wa tipẹ́. Ìtàn Yorùbá náà ni ètò kan tá a gbé kalẹ̀ láti lè máa jẹ́ ìtọ́sọ́nà àti ìlanilọ́yẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, pàápàá nípa ìtàn àti àṣà wa, ní àsìkò tó ṣe wípé àwọn kan ń làkàkà láti pa ìtàn Yorùbá rẹ́ àbí láti da ojú ìtàn wa bolẹ̀. Lọ́lọ́run wá wò nínú àánú rẹ̀ ló gbé ààrẹ òpìtàn dìde, Olóyè Lájí Abbas, láti lè máa sọ èyí tó jẹ́ ojúlówó ìtàn tí kìí ṣe àlọ́ àbí àròsọ tàbí àpọ́npa, ìtàn tó ṣe pé agbọ̀nyẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ tó jẹ́ iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Ìdí tí a fi wá ń dúpẹ́ lónìí o, ètò ìtàn òpin ọdún náà ni a pè òní, torí pé a dúpẹ́ iṣẹ́ ìwádìí ó jẹ́ èyí tí ó kẹnu. Ọdún tí a sì wà nínú rẹ̀ ní tó fẹ́ẹ́ lọlẹ̀ jù nínú iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tá a ti ń bá bọ̀. Ọdún yìí ló lọlẹ̀ jù nígbà tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Ṣé flag ni àbí network? Ọdún yìí ló lọlẹ̀ jù. Kí ló fà á ni wípé tá a bá wò dáadáa, a rí i pé a fi bẹ́ẹ̀ lọ fún àwọn iṣẹ́ ìwádìí bá a ṣe máa ń lọ ní gbogbo ìgbà lóòrèkóòrè. Kí ló fà á? Ìdúnkookò máa ń bẹ ńbẹ̀.
Àwọn ọ̀nà ojúgbó wa tí ò dáa, òní wọ́n jíyàn gbé, ọ̀la wọ́n jíyàn gbé, èèyàn bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ìdúnkookò mọ́, ẹ rí i pé ní ọdún yìí, ìdúnkookò kan la kọ́kọ́ gbà, àwọn tó dẹ ọdẹ ilé wa wá, á dẹ̀rí ilé tí ẹ̀sìn tó pamọ́ ní tí gbogbo wa mọ̀ ni. Bẹ́ẹ̀lì ọba pé ààrẹ, ẹ máa ṣọ́ra o, ààrẹ, ẹ máa ṣọ́ra o lórí iṣẹ́ tẹ̀ ń ṣe o, inú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ò ní dùn sí yín o. Ẹ̀yún àwọn alábọ̀dé náà dẹ̀ ń bẹ nínú àwọn èèyàn wa, èèyàn ń kún tí ọkọ̀ wa náà tí ò gbádùn tó ṣe pé kò lè lọ àjò, òun náà tún kún. Ṣùgbọ́n síbẹ̀ náà, bó ṣe wá jẹ́ pé ọdún yìí ló le jù nínú ọdún tá a ti ń bá bọ̀ pẹ̀lú iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí la ṣe látara wípé ọ̀pọ̀lọpọ̀ ìwé la fi síta fáwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlànà iṣẹ́ wa ni la jẹ́ kí àwọn èèyàn ó mọ̀, pàápàá lórí àwọn nǹkan míì tó bá ń rújú, tó ń rújú, tó dẹ̀ ń dààmú. Ṣé léyìí tó jẹ́ wípé kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀. A rí i pé lọ́dún tí a mú yìí, ìpèníjà lóríṣiríṣi ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá àtàwọn alábọ̀dé láti da ojú ìtàn rú lọ́tùn lósì, léyìí tí a sì kojú ẹ̀, tá a sì jà ní àjàṣẹ́. Tí a bá wo ìgbà tí ìtàn ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ ẹ̀yìn ọmọ léèkánná, ẹni ọmọ pariwo. Ṣùgbọ́n àwa tá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì rí tí wọ́n bá ń ṣe, wọ́n ń pa àwọn àlọ́ ọ̀tàn, wọ́n wá máa gbé sórí social media, àbí wọ́n wá àwọn péèjì kan wọ́n máa gbé sí i. Tí a bá gbàgbé, nígbà tí ọ̀rọ̀ bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìtàn wọ́n ti sọ nípa ilẹ̀ Ìlọrin, ìlú Ìlọrin ní pàtó. Ìlú Ìlọrin kìí ṣe ilẹ̀, ìlú ní Ìlọrin, kìí ṣe ilẹ̀, ìlú ní Ìlọrin. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn ni wọ́n ti wá sọ nípa ìtàn ìlú Ìlọrin, ṣùgbọ́n láti sọ nìkan ló ní kíní kankan ló ní, ṣùgbọ́n n tá a lè rí yọ kúrò ní pé gbogbo ìlú tó yípo ìlú Ìlọrin pátá, gbogbo ilẹ̀ tó yípo Ìlọrin, ilẹ̀ Yorùbá ni. Gbogbo wọn sì gbà pé ilẹ̀ Yorùbá làwọn. Ṣé flagging ni àbí network? Flagging or network? Ẹ gbà wá bẹ́ẹ̀ ni. Ẹ gbà wá bẹ́ẹ̀ ní òní ni. Tó bá ṣe pé flagging bá ní, tó bá ṣe pé network ni, ẹ gbà wá bí a bá ṣe rí ní òní lórí ètò, torí wípé a ti mọ̀ pé àwọn ọ̀tá ìlọsíwájú wọ́n máa lépa pé kí ètò má lè wáyé. Ẹ̀rí wọ́n ti ń bẹ̀rẹ̀ ọjọ́ mẹ́ta yìí. Nígbà wọ́n bẹ̀rẹ̀ ẹ̀yùn tá a ṣàlàyé, a rí i pé wọ́n tó fò lọ sí Ògbómọ̀ṣọ́, pé Ògbómọ̀ṣọ́ náà kì í ṣe ilẹ̀ Yorùbá, ilẹ̀ Bàrùbá ni. A sì sọ ohun tí ò yé wọn, àjọ yé wọn bí ìtàn Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé ńgbà wọ́n sọ̀rọ̀ kan, tínú bí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tó fèsì pàápàá, ẹni wọ́n ti kóbò ọmọ kí àwọn ni ẹgbẹ́ rẹ̀ bá wá jọmọ kí òun yín ni pé kọ́ mọ́ sòótọ́. Bàbá wa Mustapha Sunusi Sugulu, ọmọ Ìkìrun ni, ọmọ kí o Sheikh Adam ni, kò ṣàbòsí nípa ìtàn Ìlọrin. A máa lè jẹ́ bẹ́ẹ̀ lónìí ni nẹ́tíwọ̀kì ni. A manage bẹ́ẹ̀ ni. Bàbá wa Mustapha Sunusi Sugulul, ọmọ kí Sheikh Adam Abdullahi Al-Ilory ni, kò ṣàbòsí nípa ìtàn ìlú Ìlọrin, ó sọ ohun tó jẹ́ ojúlówó. Ẹnìkan ò sì sọ pé kí Mustapha Sunusi Sugulu kó mórí wá nígbà náà, débi wípé bàbá tó jẹ́ àáfàá rẹ̀ gan, Hajj Adam, Sheikh Adam Abdullahi Al-Ilory, bàbá náà sọ ìtàn Ìlọrin. Lóòótọ́ wọ́n ní káwọn ò mórí wá, kí wọ́n fẹsẹ̀ lẹ̀ ní Ìlọrin, ṣùgbọ́n Ọlọ́run gbé bàbá jẹ́rìí gbogbo wọn gbà náà. Wọ́n gbé dé Ògbómọ̀ṣọ́ la fi wá sọ ìtàn pé bó ṣe rí nì, bó ṣe rí nì. Ìtàn Ògbómọ̀ṣọ́ ní nípìnlẹ̀ Ìtàn Ògbómọ̀ṣọ́ èsì tó ti pẹ́, kì í pẹ́ débi pé àwa ní mọ̀tàn náà mọ̀ kí èsì tàn tó rújú. A sì mọ bí wọ́n ṣe ń jẹ baálẹ̀ bọ̀ lÓgbómọ̀ṣọ́. A sì mọ àwọn tó ṣe pé ọmọ aládé ni wọ́n. Ìlú kan làwa ń pè lÓgbómọ̀ṣọ́, irọ́ o. Ọba márùn-ún ní ń bẹ nínú Ògbómọ̀ṣọ́ o, tó ń kálukú sì mọ kàtígórìsì ara wọn. Ọba márùn-ún ní ń bẹ nínú Ògbómọ̀ṣọ́. A sì sọ fún wa bí wọ́n ṣe dá ẹgbẹ́ Àlóńgó lẹ̀, gbogbo èèyàn báwọn. Lára àwọn nǹkan tá a fi bẹ̀rẹ̀ ọdún nù, a wá rí i pé a fà èmi mọ àwọn èèyàn ṣe láwọn Fúlàní. Tẹ́ ẹ bá ń bá Fúlàní jagun, tẹ́ ẹ bá tí ì ṣẹ́ wọn léegun ẹ̀yìn, ẹ má sùn o, ẹ díjú kan ẹ là kan ni. Àpèjúwe ń bẹ nínú ọ̀rọ̀, àpèjúwe ń bẹ nínú ọ̀rọ̀ ìlú, àpèjúwe ń bẹ nínú iṣẹ́ ìjọba. Ẹ wọ ọgbẹ́ táwọn Fúlàní dá pátápátá yányán, gbogbo iléeṣẹ́ ìjọba wọ́n sì gbà ní Nàìjíríà. Tẹ́ ẹ mọ́ gbogbo iléeṣẹ́ ńláńláńlá táwọn Awólọ́wọ̀ ṣe tí wọ́n gbé sí abẹ́ ìjọba Nàìjíríà, àwọn lẹ́ẹ̀bà ń bẹ. Bẹ́ẹ̀ dé pọ́ọ̀tù wa, bẹ́ẹ̀ dé airport wa, bẹ́ẹ̀ dé iléeṣẹ́ bí ìbá kò wá síbì kan tẹ́ bá dé, àwọn lẹ́ẹ̀bà. Ìsìn tọ́lọ́run wá ṣe táwa náà ti ń lọ́mọ làwa ẹ̀sẹ̀ wá ń gbà wọn kò pẹ́ kórí burúkú yín kò ń bẹ́ẹ̀. Ara àwa wọn nu, wọ́n jẹ́ onímọ̀ tara ẹni, wọ́n sì jẹ́ aládàánìkànjẹ, wọ́n èyí sì gbàgbé ìjà ogún ọdún. Yorùbá náà sì máa ń múra lẹ́dọ̀gún ọdún, ṣùgbọ́n a ti wá kí ọ̀rọ̀ òṣèlú bọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé wọ̀rọ̀ Ìgàngàn, tẹ́ bá wò lónìí ní gbogbo ilẹ̀ Yorùbá, ibi tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé tọ́pọ̀ jù báyìí ní ìpínlẹ̀ Kwara. Gbogbo àwọn Fúlàní tá a lé kù nílẹ̀ Ìbàràpá, tá a lé gbá, tá a lé láwo, Kwara ló ń gbà wọ́n. Ó wá di ọ̀ràn sí wọn lọ́rùn, ó dọ̀ràn sí wọn lọ́rùn. Nígbà wọ́n lé Iskilu Wàkílù, àmọ́ ibi tó wà dòní. Wọ́n fọ́ odidi prison, wọ́n dẹ̀ gbé Iskilu Wàkílù. Ìtò dùn mí nípa ọ̀rọ̀ Iskilu Wàkílù ni wípé ẹ já bí àwọn èèyàn wa tó ti wá wà níjọba báyìí, látòrí President Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun, á dẹ̀ bí ọ̀gá àgbà fún iléeṣẹ́ aṣọ́bodè, immigration, Anthony General, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹjọ́ mọ́ wa tẹ́ ti wà ń bẹ̀, tó fi dọ́dọ̀ Gbàjàbíàmílà, ẹ̀gbọ́n Délé Aláké, gbogbo yín bá ńlá pè, níbo ní Iskilu Wàkílù wà tí wọ́n gbé? Wọ́n fura sí pé àwọn ni wọ́n ń pààyàn nílẹ̀ Gàngàn. Àwọn OPC dẹ̀ lọ mú, wọ́n dẹ̀ fà fún iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n gbé lọ ilé ẹjọ́. Àgbọ̀n kankan mọ́. Tá a gbọ́ ni pé ọgbà ẹ̀wọ̀n Ọ̀yọ́ ló wà. Àwọn prison breaker wọ́n sì lọ fọ́ ọgbà ẹ̀wọ̀n Ọ̀yọ́. Àgbọ̀n kankan, iṣẹ́ ìwádìí kankan ò sì ṣẹlẹ̀ dòní. Àwọn tó lọ ní táwọn àgbà, àwọn onímọ̀ ìjìnlẹ̀ sọ fún wa ni pé àwọn ọmọ ilé iṣẹ́ ológun, àwọn ọmọ ológun gidi wọ́n kó lọ, àwọn ọmọ ológun gidi ni wọ́n kó lọ, tí wọ́n lọ bòǹbàdì ibẹ̀. Wọ́n dẹ̀ sí gbogbo àwọn Fúlàní lẹ̀. Ìjọba dẹ̀ fi ta pé gbogbo àwọn Fúlàní tí wọ́n sílẹ̀ ní o, eléyìí terrorist, eléyìí kidnapper, eléyìí apààyàn, a sì gbọ́ nǹkan kan. Lẹ́yìn náà, Sẹ́ríkì Ìgàngàn tí wọ́n lé, ìpínlẹ̀ Kwara náà ló lọ, tó dẹ̀ ń ṣe ọṣẹ́, torí wípé kí ni wọ́n ti gbà yí pé Emir Ìlọrin Fúlàní ni. Ọ̀pọ̀lọpọ̀ tí ó dẹ̀ yẹ́yìn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ kan lọ ní Kwara State tí ò yé yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí ń bẹ nípínlẹ̀ Kwara, wọ́n dàbí ẹrú lábẹ́ àwọn Fúlàní ni. Torí kí ló fà ní pé Ìlọrin ní capital one. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti gbà pé ẹni tí ó bá dìbò, tí ó bá wọlé, ó gbọ́dọ̀ wá àtìlẹ́yìn ojú rere emir, ìbò Ìlọrin. Bẹ́ẹ̀ sì ni, kí ni population Ìlọrin gan fúnra rẹ̀? Gbogbo population Ìlọrin kò tó local government méjì nìbàdàn. Nìbàdàn, local government méjì kò tó. Population Ọ̀yọ́ State, census 2006 tá a kà, population Ọ̀yọ́ State ó ju ti state méje lọ, including Ìlọrin, Kwara State fúnra rẹ̀ ní Ọ̀yọ́ State, ká má tẹ̀ tí wàá sọ Lagos State.
Bí wọ́n ṣe ń terrorize nìyẹn. Gbogbo àwọn tá a bá wá lé wọ́n ń kó bẹ̀ débi wípé former commissioner of police ìpínlẹ̀ Kwara, ìyá dáadáa tó ti fẹ̀yìntì, ìyá yìí sọ yìí pé nígbà wàhálà ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn pé gbogbo yín lẹ ní àwọn nǹkan bàbá yín, àwọn kidnapper ń dà wá láàmú, ẹ̀ jáde. Gbogbo wọn nu, ṣé wọ́n fẹ́ kú? Ẹbí èrè gbogbo à ń ṣògo Ìlọrin, à ń ṣògo àgbáyé, à ń ṣògo wẹrẹ, à ń ṣògo alábọ́dé, à ń ṣògo àtẹnujẹ, à ń ṣògo irọ́. Ìjà àti ẹ̀fọ́ọ̀mù nǹkan kan ìpètò láti dáàbò bo ìlú o. Ẹ jẹ́ fún lápèjúwe. Ẹ̀rí mo sọ ọ̀rọ̀ kan ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn. Mo ní mufti tàwọn Ìwó, àwọn èèyàn ń bu lórí social media tó mọ̀. Ìjọ wo lọ́wọ́ abọ́ ta pé òun fẹ́ fọlọ́pàá arrest ẹnìkan o, òun fẹ́ gbẹ́ nìkan lọ kóòtù o, torí pé kí ni òun náwó sí ẹ̀sìn, ó sì náwó sílùú. Méjì ni ó ń náwó, ó ń ṣe nítorí ẹ̀sìn, ìlú wa ń jẹ àǹfààní lára rẹ̀. Bí èèyàn bá ṣe rí lèmi ó ṣe sọ, ẹ ti mọ̀ mí. Tó bá jáde, tó bá sọ kankan tí ò dá ń palẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà ní í ṣe fèsì. Kí ló fà á? Wọ́n ń gbẹ́ bọ́ọ̀, wọ́n ń gbẹ́ kànga, wọ́n ń ṣe léèwé, wọ́n tún láwọn ọmọ tí wọ́n ń train, wọ́n ń ṣe àwọn security tẹ́ ń fún àwọn èèyàn nínú àwọn tọ́jú ọmọ ìjọ tiwọn. Wọ́n láwọn security tí wọ́n ń train. Ìjọba ò allow kí wọ́n lo ìbọn, ṣùgbọ́n wọ́n train wọn bẹ́ẹ̀ ṣe lè ja ẹ̀sẹ́, bẹ́ẹ̀ ṣe lè ja kọ́ńfú, bẹ́ẹ̀ ṣe lè lo wọn ba nǹkan tíjọba bá ní wọ́n lò láti máa dáàbò bo aráàlú. Ṣé ẹni tí wọ́n ń náwó gbogbo èyí tó ṣe pé ọmọ pé ibi táwọn ní ẹ̀ka kan sí ń bì o, àwọn ìparí iléèwé o, ṣé owó tí yóò fi ṣèyún ní ọmọ ọlọgbọ́n fi ń gbẹ́ nìkan lọ kóòtù? Ẹ̀yin tẹ́ wá lẹ́ ń pera yín, kí lẹ̀yin fi ti yín ṣe fúnlẹ̀ Yorùbá? Bí wọ́n ṣe ń dààmú táwọn Fúlàní, àwọn terrorist ń terrorize ìpínlẹ̀ Kwara, ilẹ̀ gbé kalẹ̀ yín àáfàá bàbá yín ní nǹkan, ìjẹ́ kóra yín jọ rí kẹ́ wá dì mọ́ra pé tó ẹ fẹ́ flush àwọn, ẹ flush àwọn Fúlàní ọmọ ìyá yín, ẹ flush wọn out. Táwa ń sọnù, ìta ń sọnù pé Islam kò rí báyìí. Ìdáàbòbò ìlú dẹ̀ ń bẹ. Ẹ lọ wo ilẹ̀ Ìbàràpá, Ìbàràpá méjèèje tó fi lọ wọ bọ́dà láti ìgbà tí wàhálà ti ṣẹlẹ̀, tí àwọn Fúlàní fi ọ̀sán kan òru kan tí wọ́n wọlé, tí wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Àwọn èèyàn wá jẹ́ orí àwọn náà yìí pé àgọ̀, àwọn èèyàn wá dẹ̀ wọlé. Gbogbo àwọn Ìbàràpá méjèèje wọ́n dìde, wọ́n fi ṣe àìrẹ́jẹkù orò. Ǹjẹ́ gbúròó Fúlàní kan nílẹ̀ Gàngàn mọ́ báyìí, nílẹ̀ Ìbàràpá mọ́ báyìí? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mọ́tò bá ń lọ, obìnrin kan ń sọ ọ̀rọ̀ fún mi, ara ọkọ ẹ̀ ọ̀yá, wọ́n wá gbé lọ sí Gbóọ̀rà, wọ́n wá fẹ́ ra oògùn, wọ́n sì gbọ́dọ̀ dé Ìbàdàn kí wọ́n tó róògùn yẹn rà. Ó wá fẹ́ wá ra oògùn yẹn nìbàdàn, ó sì tó gbọ́mọ lọ́wọ́. Wọ́n wá ń lọ lójú ọ̀nà làwọn Fúlàní ìbọ́ta tí wọ́n ń yìnbọn. Ẹ̀yin èèyàn mi ní ilẹ̀ Ìbàràpá, mo kí yín o, lákọlẹ̀ wà bí ìbọn. Ó lé àṣẹ àwọn ọmọ Ìbàràpá tí wọ́n wa mọ́tò, àwọn gẹ́gẹ́ ti múra wọn lẹ̀, dírẹ́fà dira. Ọlọ́dọ̀ kọwọ́ bẹ ẹ̀gbẹ́ báyìí tó mú bàbá, ó bẹ̀rẹ̀ sí ọwọ́ kan tó fi ń wa mọ́tò báyìí, ó ń fi ọwọ́ tó ń wa mọ́tò ń fọwọ́ òsì yìnbọn lọ ni. Ó ní lọ́lọ́run fi kó àwọn yọ. Ó ní tí kì í bá ṣe pé dírẹ́fà tó dira, ó ní jọ́nà oníbẹ̀rẹ̀ gbogbo àwọn inú igbó ni wọ́n bá káwọn gbà. Wọ́n nígbà bá sì káwọn èèyàn wa lọ inú igbó, wọ́n fipá bá àwọn obìnrin sùn, ẹni tí wọ́n pa tí wọ́n tú pààtì ara ẹ̀ ta, ẹni tí wọ́n ní káwọn mọ̀lẹ́bí rẹ̀ mówó wá, bí wọ́n ṣe ń ṣe nu nílẹ̀ Yorùbá náà dẹ̀ ni táwọn ò lè dánrú ẹ̀ wò. Tèpé gbogbo ojú ọ̀nà ńgbà náà báyìí wọ́n ń dáná ni. Ṣùgbọ́n gbà táwọn èèyàn dìde, ẹ wá wò ó, ọdún wo la ti gbọ́ yí pé wọ́n tún ti fẹ́ràn jẹ kó nílẹ̀ Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ o, lérúwà ní o, nígbọ̀ọ́rà ní o, ní Gàngán ní o, ní Tèdè ní o, níjó Làǹlátẹ̀ ní o, níjó láti gbọ́ mọ́? Àgbọ́ mọ́, torí pé ó jẹ́ ìdójútì ńlá fún wa ńgbà náà. Ilẹ̀ Ìbàràpá ní abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá. Kì í tún wá ṣe abẹnugan lásán, ọmọ ẹni tó lóókọ, tó lọ́lá, tó níyì, tí gbogbo ìlú mọ̀tàgbáyé mọ̀ ní ọmọ Fẹ̀mọ́ Scorpion ní Ògúndóyin. Ìwànù nígbà àwọn aráàlú dìde tí wọ́n gbara wọn lẹ̀, àwọn ìyá wa ń lo oko, òṣùpá làbánilóde. Àwọn èèyàn tó o bá wà nínú oko rẹ, tó o bá sùn, ọkàn rẹ balẹ̀ pé kì í ṣe pé ó jìyà orí mi da ọ.
Èèyàn wà òkùtù ọ̀wà máa wọ́ oríkì ẹ bá ń gbórí mi ò kò sí yìí ń bẹ̀ mọ́. Ilẹ̀ Ìbàràpá ló wá wà peaceful jù nílẹ̀ Yorùbá lónìí. Most peaceful place nílẹ̀ Yorùbá lónìí, ilẹ̀ Ìbàràpá ni. Kí ló fà ni wípé wọ́n flush àwọn àlejò tó fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, wọ́n flush wọn out. Nílùú òyìnbó, bí èèyàn bá ti ń dá wàhálà alẹ́ ńlù, wọ́n mọ̀ gbẹ́ deport, ẹ̀ dá padà síbi tó ti ń bọ̀. Ìlú òyìnbó fi dá wọ́n lè dá padà ilé ìsara wa. Ṣùgbọ́n gbà tá a gbé constitution òfò kalẹ̀, àwọn alẹ́gbẹ́bi tó bá wù wá, alẹ́gbẹ́bi tó bá wù ọ́ ní kó wá bàlú wa jẹ́, ní kó wá bàlú wa jẹ́. Nígbà wọn ti wá ṣe kí ni o, tí wọ́n ti ká apá wọn kò àrí wàhálà kankan mọ́ nílẹ̀ Ìbàràpá. Ṣé flag ni àbí network? La fi ń dúpẹ́ pé nílẹ̀ Ìbàràpá báyìí, ẹ̀gẹ́ wọn ń gùn bọ̀ọ̀lì bọ̀ọ̀lì, ń ta fàtàfàtà lẹ̀gẹ́ wọn, iṣu, àgbàdo, wọ́n gbìn rẹ́sì, kí ni wọn ò gbìn tán? Iṣẹ́ àgbẹ̀ náà la dẹ̀ mọ́ gbogbo ilẹ̀ Ìbàràpá méjèèje la mọ̀ọ́mọ̀. Tẹ bá rí àwọn ọkọ̀ tírélà tí wọ́n fi ń lóòdù ẹ̀gẹ́, tí wọ́n fi ń ru ẹ̀gẹ́ lọ kẹ̀tíkẹ̀tí, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àgbẹ̀ ilẹ̀ Ìbàràpá wọ́n ń lówó lọ́wọ́, ọkàn wọn ń balẹ̀, àwọn àgbẹ̀ oníkòkó wọ́n ń gbádùn. Léyìí tí ò ṣẹlẹ̀ ní nǹkan bí ọdún bíi 2, 3, 4, láti bíi 30 ọdún táwọn Fúlàní ti ń ṣe kí ni o, gbogbo ilẹ̀ Ìbàràpá agbára wálẹ̀ lọ́wọ́ wọn. Àwọn ọba tó já lábọ̀dé wọn ò rí nǹkan kan ṣe, àwọn olóṣèlú tó já lábọ̀dé wọn ò rí nǹkan kan, àwọn ọlọ́pàá tó já lábọ̀dé wọn ò rí nǹkan kan. Kí ló sì fà tá a fi ṣe àṣeyọrí nílẹ̀ Ìbàràpá? Gómìnà tá a ní ó kọ́kọ́ gba ẹ̀bi ẹ̀ lẹ́bi gbogbo aláwo kílíìpù yẹn. Nígbà gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnà Olúṣèyí Mákindé lọ, ó ní èmi mo jẹ̀bi ọ̀rọ̀ yìí, because wọ́n ti ń sọ táwọn ń wo yí pé ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀rọ̀ kinní kan ni. Nígbà táwọn náà rí bí wọ́n ṣe pa àwọn èèyàn wa lọ rẹpẹtẹ, ó jẹ́ nǹkan ìdójútì. Á pé láwọn orílẹ̀-èdè tó gbádùn ni gómìnà ó resign ni. Ìwọ ni chief security, wọ́n sì ń pa àwọn èèyàn rẹ̀. Ṣùgbọ́n tí ò lè jẹ́ kó resign ni wípé gómìnà ń jẹ́ chief security, àfẹnujẹ́ lábẹ́ ìjọba ológun ni. Tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ò lè pàṣẹ fún commissioner of police. La fi ń sọ pé we need the state police. Gómìnà ò lè pàṣẹ fún wọn, Àbújá wọn ò ti pàṣẹ, torí pé a promote rẹ̀, a dá dúró, kò sí nǹkan ẹnu tí gómìnà lè ṣe ni pé gómìnà lè gbé lọ ilé ẹjọ́ ọ̀tán. A fẹ́ kọmíṣánná ìmọ̀ bàálù ìjẹ́ agbára tí agbára kìíní lọ́nu, tí spíkà náà, tí gbogbo aráàlú ó sì dìde, tí gbogbo ọba àtọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ó sì dìde pé ẹgbẹ́ kọmíṣánná wèrè kú òǹbì, ẹ mẹ́jọ bàálù jẹ́ fún wa. Ìdínú so kìí ṣẹ̀bi gómìnà. Gómìnà pẹ̀lú system tá à ń lò yìí, ó níbi a kàn ń pè ní chief security ni. Chief security dà níbi tí wọ́n bá ti pàṣẹ, tá IG bá pàṣẹ, tá presidency bá pàṣẹ, ṣé commissioner ó dáhùn tí gómìnà bá pàṣẹ? Ìdínú. Ṣùgbọ́n nígbà tá a ṣe àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ilẹ̀ Ìbàràpá àrí wàhálà mọ́, iṣẹ́ àgbẹ̀ ń lọ, kò sí wàhálà mọ́ ń bẹ̀. Ẹ rí i pé ńgbà tó wọ́n tó fẹ́ lọ sí ilẹ̀ Ìṣẹ́yìn, alábọ̀dé ọmọ Yorùbá tí ń bẹ ń bẹ̀, a pe àwọn OPC, a pe àwọn kí lorúkọ ẹ̀, Àmọ̀tẹ́kùn, wọ́n give report. Ojú ẹsẹ̀ ní gómìnà dẹ̀ dìde. Ẹ̀rì Alhaji Oríyọmí Hamzat náà gbé ètò yẹn gbà yẹn. Ojú ẹsẹ̀ ní gómìnà dìde tí wọ́n gbé gbèsè, wọ́n lé gbogbo wọn dànù. Ìṣẹ́yìn tó ṣe kí ni o, ó tún wà lálàáfíà. A sì ti ní ọba ní Ìṣẹ́yìn nísìn, gbogbo wàhálà yẹn àní gbúrú ẹ̀ mọ́. Ilẹ̀ Ìbàràpá àti Òkè Ògùn àti ilẹ̀ Ìbàdàn wọ́n jọ pààlà ni. Bí ilẹ̀ Ìbàràpá ṣe ṣe àṣeyọrí, tí Òkè Ògùn náà bá dúró, tẹ̀yìn ọba tí wọn ò mọ kó màálù fún yín, tẹ́ ẹ̀yà oníjẹkújẹ, àlàáfíà tó jọba ní ilẹ̀ Ìbàràpá yóò jọba lọ́dọ̀ tiyín náà. Ẹ rí i pé gbogbo wàhálà nínú ọdún ìwéré igbá àwo, kí ló ń fà á? Ń bẹ lọ́wọ́ àwọn ọba. Àìlọ́ba lójo ṣe kí wọ́n tẹ́ bá rọ̀ ọ́ lóyè, já mọ́ tẹ́ rọ̀ ọ́ lóyè sí ayọ́mọ̀ pé ha lórí òdodo wọn rọba ìlóyè sí. Ṣe nígbò tí wàá jọba ìyún tí wàá ọ̀rọ̀rùn wọ̀, àbí àìjọba rẹ lò ní rọrùn wọ̀ ìní Tá a bá lè fọwọ́sowọ́pọ̀, tẹnu wa kò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ẹ̀mí wọn lélẹ̀ fún ilẹ̀ Ìbàràpá. Àwọn bàbá wa kan bẹ, wọn ò gbójú wọn pamọ́. Wọ́n wò pé táwọn ọ̀bá wí lónìí, táwọn bá ń bẹ̀rù kí wọ́n má pa àwọn, àwọn ọmọ àwọn náà wọ́n pa àwọn, wọ́n sì pàpà wá pa àwọn ọmọ àwọn. Táwọn bá fẹ̀mí àwọn lélẹ̀ lé lónìí, àwọn ọmọ àwọn lọ́la. Ẹ wá wò ó, jẹ́ insult fún wa nílẹ̀ Yorùbá káwọn Fúlàní ó dẹ̀ wọ odidi ìlú Ìgàngàn, kí wọ́n dẹ̀ ṣe ọṣẹ́, wọ́n tó sun ààfin Asígàngàn níná. Ṣùgbọ́n nígbà Yorùbá dìde, agbára wálẹ̀. Ìdí táwa fi ń pariwo nu pé ilẹ̀ Yorùbá ilẹ̀ àlàáfíà ni. But mind you, nígbà gbogbo eléyìí ń ṣẹlẹ̀, ǹjẹ́ ẹ rí kí àwọn àáfàá wa kan kí wọ́n sọ̀rọ̀ bá a ṣe pariwo tó? Torí wípé àwọn mùsùlùmí ọmọ ìyá wọn, àwọn mùsùlùmí ọmọ ìyá wọn làwọn tó ń sọsẹ́, wọn ò ní sọ̀rọ̀ torí pé àwọn tó ń sọsẹ́ àwọn mùsùlùmí ọmọ ìyá wọn ni. Ìran sì ṣe pàtàkì. Saudi Arabia, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní Saudi Arabia fi ń tò ìlú rẹ̀. Saudi Arabia ò fi ọ̀rọ̀ ẹ̀sìn tòlú. Saudi Arabia ó ń fi ọ̀rọ̀ ẹ̀yà, ìran, ìlú ló fi ń tò ìlú. Wọ́n gbà pé Kaaba ń bẹ lọ́dọ̀ àwọn, sàárè ànábì ń bẹ lọ́dọ̀ àwọn, sẹ́mísẹ́mì ń bẹ lọ́dọ̀ àwọn, gbogbo Sàfà àti Mọ́ríwà ń bẹ lọ́dọ̀ àwọn. Ṣùgbọ́n tó bá ti di bí ọ̀rọ̀ ìlú, ọmọ ìlú wọn ló kàn. Tẹ́ ẹ bá lọ ṣe áàjì, ẹ padà sílùú yín ni. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀. Ẹ nígbà mo pariwo, àwọn káwọn ò ní sọ̀rọ̀ torí pé ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ kìí ṣàwọn Fúlàní, àwọn tẹ́rọ́rìsì láàrin tiwọn náà ni. Ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ ọ̀dà, àbájáde ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ dà tá a gbọ́dọ̀ ní, àbájáde ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ dà tá a gbọ́ ládọ̀ọ́dún tó lọ, àbájáde ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀ dà tá a gbọ́ kankan pa rẹ̀, tí wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ lọ́wọ́, tí wọ́n wọnú ṣọ́ọ̀ṣì. Ẹ bá dẹ̀ wò, nígbà táwa wò tá a bẹ̀rẹ̀ sẹ́ ìwádìí, a rí pé ọwọ́ ẹ̀yìn ni gbogbo ibi tí wọ́n ti sọsẹ́, gbogbo wájú ọ̀tá kò sí nǹkan kan tó fọwọ́ babẹ̀. Làwa bẹ̀rẹ̀ sí ní tẹ sẹ́ẹ̀bọ̀ là báwọn èèyàn rí wọn láàrin aago 12 sáago 1 ọ̀sán ilà àwọn tó dẹ̀ wá sọsẹ́ sọsẹ́. Ṣé àwọn èèyàn tó wá wà ń bẹ̀, wọn ò dá àwọn èèyàn mọ̀, wọn ò dá fèsì Fúlàní mọ̀, wọn ò dẹ̀ bójú, wọn ò bójú. Wọ́n sì lọ sọ́dọ̀ àlùfáà, ẹni tí wọ́n wá wá tí wọn ò bá, wọ́n dúró tí wọ́n fi parí sáfíìsì, wọ́n dẹ̀ lọ síbi ẹni tí wọ́n wá wá tí wọn ò bá. Àwọn èèyàn wá gbígbé, àwọn rò pé wọ́n fẹ́ kidnap àlùfáà yẹn, làwọn èèyàn bá yarí, wọ́n fẹ́ kidnap àlùfáà, làwọn èèyàn gbà, àwọn èèyàn dẹ̀ fẹ́ jáde, ní fi bẹ̀rẹ̀ sí ní shoot, tẹ́ ń yin ogun bọ́ǹbù, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, tẹ́ fi pààyàn lọ rẹpẹtẹ. Ẹ wá dúró èèyàn tí wọ́n pa ní Ọ̀wọ̀, àgbọ̀ nǹkan kan dọ̀la. Bí ẹnu àwọn káwọn tí máa ń mú yébé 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 tó, àwọn káwọn sọ̀rọ̀ lórí ẹ̀, káwọn gba kóòtù lọ lórí ẹ̀, káwọn lówó, wọ́n lọ́lá, wọ́n gbajúmọ̀ rẹ̀. Ṣùgbọ́n nígbà wọ́n ti mòdodo, àlùfáà tí wọ́n ní wọ́n jí gbé lọ, tí wọ́n á sọ pé wọn ò jí gbé lọ, ẹ jẹ́ kí ìjọba, ẹ̀mí pariwo ńgbà náà kí ìjọba ó gbé àlùfáà yìí. Àwọn tó wá yìí, kí ni wọ́n bọ́ ọ sọ? Àwọn èèyàn ni wọ́n bọ́ ọ sọ̀rọ̀. Àwọn wo ta ni wọ́n ń wá? Ṣé Fúlàní ni wọ́n? Àgbọ̀n kankan. Ìntí Islam ti wá ńlẹ̀ Yorùbá àti Christianity wá ńlẹ̀ Yorùbá, ìtí ń dá sílẹ̀ Yorùbá lẹ́rí hùn, ìtí ń dá sílẹ̀ Yorùbá lẹ́rí hùn. Nínú ọdún tá a lò yìí náà, à ń bá bọ̀ nípa ìtàn, à ń mú ẹ̀rí wá, a sọ ìtàn lásán, à ń jẹ́ ká mọ àná, a sì ń jẹ́ ká mọ òní, a sì ń jẹ́ ká mọ ibi tá à ń bá ọ̀la lọ lórí ìtàn tá à ń sọ. Torí wípé ilẹ̀ Yorùbá ilẹ̀ alálàáfíà ni. Kálàáfíà ó tó lè jọba, ìṣọ̀kan gbọ́dọ̀ wà, ìbáwí ńlá sì gbọ́dọ̀ wà. Gbogbo wọn ránranràn òsì táwọn àáfàá àtàwọn pásítọ̀ ń ṣe lórí social media, ìjọba gbọ́dọ̀ gbégbèsè. Tíjọba ò bá gbégbèsè lọ́dún tá a fẹ́ mú, èpè láàmú wọ̀nyí. Èmi ò ní ẹ má gbé mi o, ìmọ̀ wọ̀nyí ní èpè. Ìfẹ́ mọ tí ń jẹ́ gómìnà ìlú tí olórí burúkú kan bá ti wá bọ́ sórí social media tí bá wá ń sọ ọ̀rọ̀ tí ó lè dá wàhálà alẹ̀, tí gómìnà àbí ọlọ́pàá àbẹ́yìn tẹ́ ń ṣèjọba àbí lè gbìmọ̀ aṣòfin tẹ́ bá fi wá lè jáde kẹ́ ẹ gbégbèsè, èpè láàmú wọ̀nyí, torí pé ẹ kò rí burúkú yín kó ìjọba. Ìtọ́ bá sì ṣẹlẹ̀ bí ìran rẹ̀ ó sì máa wà nu. Nígbà tọ̀rọ̀ Ìgàngàn bá a ṣe ń pariwo nu wọn, ẹ wò gbàdá ń pariwo ìgbà náà, wọ́n tẹ̀ ní wọ́n lọ gbé wa mu ní à àwọn mọ àwọn èèyàn yìí, historian lèmi, mo mọ àwọn èèyàn yìí.
Mo mọ àwọn èèyàn yìí, mo lè ń pariwo ńgbà náà, gbogbo àwọn ojúgbó ilẹ̀ gbọ́dọ̀ fi àwọn aṣọ́gbó sí. Mo mọ àwọn èèyàn yìí. Àkọ́kọ́, wọn ò ní fẹ́ kí iṣẹ́ àgbẹ̀ kó ṣèṣe rere ńlẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ máa fi màálù wọn jẹ oko, wọn ò sì ní fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò, torí pé kí ni? Kí wọ́n sáà lè máa bọ́ wa, kí wọ́n lè máa kó oúnjẹ wá láti north. Ilẹ̀ wa ó tó gbin oúnjẹ wa. À ń pariwo ńgbà náà, wọ́n lẹ́nu wa ń rùn. Àwọn ó sì máa fi tẹ̀ràn yín létí, bánà ṣe rí rèé o, bánà ṣe rí rèé o, bánà ṣe rí rèé o. Àwa mọ òní láti mọ ọ̀la. À ń pariwo. Ní ọdún tá a wà yìí náà, iná ni a di ìbò tó gbé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé. Tí a bá gbàgbé, ní ọdún tó lọ, láti inú oṣù kẹwàá tá a ti bẹ̀rẹ̀ primary ilé, mo ti bẹ̀rẹ̀ ètò lé lórí, tí mo sì ń jọ́ yàwó èèyàn yìí pé aṣíwájú lèmi ń ṣe mí èso lóṣèlú, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ wò wèrè wèrè la fi ń wo wèrè. Àwa ọgbà tíkẹ́ẹ̀tì tán làwa bẹ̀rẹ̀. Àwọn èèyàn pariwo ńgbà náà, ah, tábà máa kí happy new year, á ti kúrò ní Nàìjíríà, Yorùbá Nation la máa bọ́ sí. Mo ní irọ́, kò lè ṣeé ṣe, irọ́ wọn ń pa, irọ́ wọn ń pa. Ṣé báwọn ṣe ń gba nation abẹ́ ẹ̀ mọ ibi tí wọ́n ń pè Nàìjíríà ni? Ìyí tí ń jẹ́ Áfíríkà gangan, Nàìjíríà ni. Bí ká mọ̀ tẹ̀ wá, ìyí tá àkọ́kọ́ lé ní kọ́ máa wó débẹ̀. Tí Àkànbí bá débẹ̀, àwa lè ṣe àtúntò, ṣùgbọ́n kẹsẹ̀ gbọ́jẹsẹ̀ tó bá ti débẹ̀ náà ni a kẹ̀ ṣe àtúntò. Ìrọ̀kẹ̀ ò rí bá wọn o. Tọ̀rọ̀rọ̀ òṣèlú ò rí bẹ́yìn ṣe rò pórí o. Àwọn àdéhùn kan ń bẹ tá a ṣe pẹ̀lú àwọn kan torí pa fẹ́ dépò, àwọn kan ń bẹ tá a múṣẹ, àwọn kan ń bẹ ńgbà bá débẹ̀ tá a ní múṣẹ. Èmi gan ń bẹ tó pé yóò wù wá láti múṣẹ, àmọ́ ńgbà bá débẹ̀ tán, ọ̀rọ̀ òyì ìgbà máa yí àdéhùn. A sọ fún wa ńgbà náà, a sì kí happy new year ń tán, àtúnbára wa Nàìjíríà. Ìdáre ni pé wọ́n bá ráwọn ọmọ kan lọ sí Amúlùúdùn FM nìbàdàn pé kí wọ́n lọ gba ìjọba àwọn nísìnyí wẹ́. Àdìbò aṣàtìlẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé. Oríire tá a ní ni wípé ọ̀pọ̀lọpọ̀ ipò kan ń bẹ tí ọmọ Yorùbá ò dé rí, a wà ń bẹ̀. Gbogbo ìjọba ìṣàkóso Nàìjíríà, ọwọ́ wa ló wà. Làwa fi ń pè ìta aláàfẹ́ gbà láti gbà yín, ìta aláàfẹ́ dì láti dì í. Nínú ìpele mẹ́ta tá à ń lọ, ìpele kan ló bọ́ sí wa lọ́wọ́, wípé ilẹ̀ Yorùbá ò ní dá dúró as a nation, kí wọ́n tú dànù yóò wáyé. Kódà gbogbo àwọn àfáà tí ń takò wá ńgbà náà, mo ti rí bíi mẹ́ta táwọn náà ti sọ pé lóòótọ́ a mọ̀ pé ó lè ṣeé ṣe, ó lè yóò ṣeé ṣe pẹ̀lú ògo Ọlọ́run, torí wípé àníjọ́ tá a ti wà pẹ̀lú nọ́ọ̀tì tẹ́ ẹ ti dà wá pọ̀ táà lórí regional system, ẹ sọ oríire kan tó mú bálẹ̀ Yorùbá bí ìbá sórí ibú. Oríire kan wíwà pẹ̀lú nọ́ọ̀tì wa, oríire kan tó mú bá wa, ẹ sọ bí ìbá sórí ibú. Àrò orí ibú tó mú bá wa ni wípé gbogbo iléeṣẹ́ ńláńlá tó jẹ́ ìjọba àpapọ̀, àwọn Fúlàní ní ń pàṣẹ ń bẹ̀. Téèdé kò Yíbò Fúlàní, téèdé wọ́ọ̀fù lẹ́kọ̀ọ́, àwọn ni wọ́n ń pàṣẹ. Bẹ́ẹ̀ bá lọ sí gbogbo bọ́dà wa, Fúlàní lẹ́ẹ̀bà ń bẹ̀. Tó ti gbé wọ́n tó gbé Buratai lọ sí Benin Republic. Buratai tí ò gbọ́ Yorùbá, tó ṣe pé ajagunfẹ̀yìntì níbi tó yẹ kí wọ́n fi ọmọ Yorùbá sí, kí wọ́n mú yẹn láti Ogun State tá a bá wọn pààlà, àbí láti Sẹ̀mẹ̀, láti Lagos State tá a bá wọn pààlà, àbí ká mú yẹn láti ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ló yẹ kó jẹ́ ambassador, ẹni tó ṣe wípé ó gbédè àjọròpọ̀ mọ́ra wa. Wọ́n wá lọ gbé Fúlàní wá kọ́ lọ ọbẹ̀. Àròrí ibú tó kó bá wa nu. Ṣé tẹ́ bá mú yẹn láti ìpínlẹ̀ Ògùn, tí wọ́n bá gbé lọ sí tó jẹ́ ambassador sí Benin Republic, tí wọ́n mú yẹn láti Benin náà tó jẹ́ ambassador sí wa ní ibi, àjọ lọ ṣe àìsọyé pọ̀, torí pé téèdé Kétu, téèdé Porto Novo, ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n wọ́n ṣàfẹ́ mọ́ dà wá rú, wọn ò fẹ́ kí unity ọ wà. Ẹ wá bá ń bi wọ́n pé ta ni ambassador tí wọ́n fi sí Chad, tí wọ́n fi sí Niger? Fúlàní wọ́n fi bẹ̀. Àròrí ibú tó kó bá wa nu táwa fi ń pariwo. Ṣùgbọ́n àwa dúpẹ́, àwọn ọmọ wa ti débẹ̀, wọ́n ti ká àwọn ọmọ wa, àwọn ọmọ wa ti wà lókè níjọba. Ẹ wá wà lókè yìí, kí lẹ fẹ́ fi ṣe fúnlẹ̀ Yorùbá?
Ìbéèrè tá a béèrè nu. Èmi fẹ́ gba prepaid meter báyìí, ₦115,000 ni mo gbà. ₦115,000 ni mo gba prepaid meter. ₦115,000 prepaid meter, ₦115,000. Minister of Power, ọmọ Ìbàdàn ni, Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì Adédìbú ni. So kí la wá benefit báyìí? Kí la benefit báyìí nígbà tí a bá ní mínísítà tó jẹ́ ọmọ Ìbàdàn, tá a lè ní transformer káàkiri gbogbo ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State, ilẹ̀ Yorùbá, tó jẹ́ ọmọ Yorùbá, tá a sì wá ń fi ₦115,000 gba prepaid meter? I'm telling you the truth. So kí ló wúlò? Mínísítà òun ò wúlò tí wọ́n wá kó transformer káàkiri. Ẹ lọ sílé Haúsá, àwọn táwọn bá fi àwọn èèyàn tiwọn síbẹ̀, wọ́n jẹ àǹfààní. Torí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀, ẹ jẹ́ kó rí yín ó pé ẹ wà ń bẹ̀ nítorí tara yín. Slot gbogbo wa, ìjẹ́ Yorùbá lẹ fi wà ń bẹ̀. Ìjẹ́ Yorùbá kìí ṣe pé Tinubu lórí ire pé ọkàn ní lucky àti di president kọ́. No, no, kò rí bẹ́ẹ̀ o. Ó lórí ire pọ́jọ́ ọmọ Yorùbá. Yorùbá, ẹ lọ gbọ́, Yorùbá ló kàn. Yorùbá tó sì kàn, èmi ló kàn. Àkọ́kọ́, ìjẹ́ Yorùbá ni ló gbé Tinubu débi tó dé. Ìjẹ́ Yorùbá ni ló jẹ́ ó kàn. Ìwà kan Tinubu tó débẹ̀ lẹ́yìn náà fi wá débẹ̀. Ìbò gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ sọ ẹyọ kọ̀ọ̀kan yóò gbé Tinubu wọlé o. Ìbò tiyín, ìbò tèmi, ìbò tiwa iná ló gbé wọbẹ̀. Ẹni tá a bá sì fi bẹ̀, ẹ mẹ́jọ ó dàbí tòsíbàjò tó fi ọdún 8 ṣe igbákejì ààrẹ, títì láti Ṣàgámù lọ sí Ìkẹ́nnẹ́ tí ò ṣe é. Ẹ má dàbí Ọbásanjọ́, títì látàbẹ́kúta wá sí Ìbàdàn tí ò ṣe é, Abẹ́òkúta lọ Ìjẹ̀bú kò ṣe é, Abẹ́òkúta lọ sí Ọ̀tà lọ sí Èkó tí ò ṣe é. Àwọn ọmọ pariwo, ẹ̀rù ò sì bà wá, ẹ̀ sì lè pa wá, ẹ̀ lè pa wá. Àbí táwa gan bá fi èpè pa yín, èpè ń pààyàn, tá a fèpè pa yín, tá a fi ń sọnù. Gbogbo èyí tẹ́ wá wà ń bẹ̀ lónìí, slot ilẹ̀ Yorùbá lẹ̀ ń lò. Ọkàn yín, ọkàn mi, ọ̀rọ̀ Olúwa kan àwọn tẹ́ ẹ̀ mọ̀. Ẹ lè máa rójú tiwa pàwọn ń wá sórí social media ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ ìlú kan àwọn tẹ́ ẹ̀ tí ẹ̀ mọ̀, bó o nìdẹ̀kùn ó ṣe dé. Iṣẹ́ àgbẹ̀ nílẹ̀ Yorùbá, bó o lẹ́sẹ̀ bá wa dá padà. Oòduà Investment Company, bó o lẹ́sẹ̀ bá wa dá padà. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà lọ́wọ́ kọ́ ní àfojúsùn fún Oòduà Investment Company. Ẹ̀yin kàrò pàwá ń pariwo rẹ̀. Àwa nígbà láyé Awólọ́wọ̀, Lagos Island kò sí nínú àwọn Oòduà Investment Company. Àwọn ní etí ọ̀sà táwọn náà ní. Tinubu ló ní wọ́n dà pọ̀ pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ wà lẹ́yọ kan. Awólọ́wọ̀ ò rí ṣe, Tinubu rí ṣe, wọ́n dà pọ̀. Bóun láṣẹ wá gbẹ́rì ìgbà tí Oòduà dé, wọ́n ṣe onet, bá a ṣe ń láwọn GSM, Glo, MTN kankan ṣe ẹjọ́ ṣiṣẹ́ ńlẹ̀ Yorùbá. Kí làfojúsùn wa fúnlẹ̀ Yorùbá? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ ti kọ́kè fún ilẹ̀ ń dà. Gbogbo tó kù nínú ìsẹ̀mí yín, nínú ọlá yín, agbára yín ọmọ dínkù ní kò lè lé sí. Ẹ ti ń da fírì, ẹ ti ń da fírì. Níbo lèèyàn sì ń da fírì lọ? Téèyàn bá ti dérú ọjọ́ orí yín, èèyàn ń da fírì lọ àyè tó yẹpẹrẹ náà nínú kòtò. Ṣùgbọ́n tẹ́ bá wá ṣe é lẹ̀, àǹfààní tẹ̀yìn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní nírú ọjọ́ orí yín láti débi tẹ́ ẹ dé. À ń pe Awólọ́wọ̀ ní bàbá, bàbá kò tó Tinubu lọ́jọ́ orí tó wà láyé lónìí. Nígbà Ọbásanjọ́ ó ṣe ààrẹ, ọjọ́ orí rẹ̀ ò tó ti Tinubu lọ́jọ́ orí tó wà lónìí. Ìwà ni tó kù nínú ìsẹ̀mí yín, bó o lẹ́ẹ̀ṣẹ̀ fi ṣe tílẹ̀ Yorùbá ó fi mókè. Aṣíwájú lẹ́kọ̀ọ́, àwọn kan ń pariwo jàgàbá, àwọn kan ń pariwo ebi ń pa wá. Àwọn tí wọ́n ń pariwo ilé ebi, gbogbo alẹ́bí ń pa. Ṣùgbọ́n a mọ̀ pé kì í ṣẹ̀bi rẹ̀, nǹkan ti bàjẹ́ kó o tó dé, bó ṣe wá tó ṣe ni. Àwọn Fúlàní àtàwọn ọ̀tá àtàwọn Yíbò sì ní fẹ́ kó tòrò, àwa sì fẹ́ kó tòrò. Bó o nílẹ̀ Yorùbá, ìyàtọ̀ sọ fún Buhari pé kò ní jẹlẹ̀ Yorùbá lọ́jọ́ sí, ìtí wá ń jẹlẹ̀ Yorùbá báyìí o.
Ó ti ń jẹlẹ̀ Yorùbá. Ebi ni o, ebi o, ebi mọ̀mọ́ ń pa wá o, ebi ni o. Ẹlẹ́ẹ̀kejì, àwọn mínísítà, àwọn tẹ́ yàn án pò, kí la ti rójúṣe wọn nílẹ̀ Yorùbá? Ìpàdé ilẹ̀ Yorùbá tá a pè nígbà tá a fẹ́ ṣe àtìlẹ́yìn àti wá yan àwọn èèyàn, ìjà àwa tún pé irú ìpàdé bẹ́ẹ̀ àbí ó yẹ ká pè lásìkò? Ibo là ń lọ? Ibo là ń lọ? Torí wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá tẹ́ ń bẹ́ ń bẹ̀ ń tá à ń wò ní wípé kí làfojúsùn fúnlẹ̀ Yorùbá? Tẹ́ ẹ bá lè bá wa rí ṣe, tá a bá lè padà sí regional system déédéé. Ẹ má gbàgbé pé tí wọ́n pa Bọ́lá Ìgè lé lórí ni o. Bọ́lá Ìgè fẹ́ kílẹ̀ Yorùbá kúrò lóko ẹrú. Ìtẹ́ Awólọ́wọ̀ ṣe bí ọkùnrin lé lórí ni o, kílẹ̀ Yorùbá kúrò lóko ẹrú. Ìjọ wo la fẹ́ bọ́ sóko ẹrú dì? Ìyẹn tó bá fi lè mú àwọn ará Ìgàngàn tí wọ́n gbara wọn lẹ̀ lọ́wọ́ oko ẹrú Fúlàní, gbogbo wa lè gbara wa. Ibi tí mo ti ń bọ̀ bí ọ̀rọ̀ gangan nu. Kádàrá wa, ọwọ́ wa báyìí ló wà. Àwa fúnra wa ńlá jókòó lápètèpèrò pé bóò lọ́jọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Tóun Yorùbá bá ṣọ̀kan nígbà fẹ́ dìbò, tóun wá ṣọ̀kan, Tinubu sọ̀rọ̀ tẹ́rí pé gbogbo àwọn àgbààgbà dáadáa, kì í ṣerú àwọn bàbá onílẹ́tà àdánwò, àbá àwọn onílẹ́tà àdánwò, tẹ́rí pé òun gbogbo ilẹ̀ Yorùbá ṣọ̀kan, ẹ̀rù bà wọ́n, ẹ̀rù bà wọ́n ìpè ẹ̀wà o, ṣé ká mú Tinubu ńlẹ̀ ni àbí ká pa wọ́n? Wá pera ẹ̀wà o, bẹ́ẹ̀ bá mú ńlẹ̀, bẹ́ẹ̀ ṣe máa wó lọ́wọ́ ńlẹ̀, ọ̀ràn lẹ́dá o. Kùkùté kì í fọ́ni lépo lẹ́ẹ̀mejì o. Bẹ́ẹ̀ bá pa, bẹ́ẹ̀ ṣe pa Bíọ́lá, ẹ tún rógo, ẹ fẹ́ lé ilẹ̀ o, ẹ lè fẹ́ lé rúbọ o, kí Yorùbá gbà fún yín lásìkò tí àwọn ọmọ Yorùbá tá à ń lérí ogun, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, bó lè ṣe pé àwọn tó ń lérí ogun, ọ̀pọ̀lọpọ̀ wọn ń sásá bẹnu. Ṣùgbọ́n ariwo Yorùbá nation, Yorùbá nation, a gbọ́dọ̀ kó tẹnìkan dànù. Ó wúlò. Kí ló fi wúlò ní wípé ariwo wa yìí ò ṣiṣẹ́ lásán. Gbogbo ayé ti rí báyìí pé ọkàn Yorùbá ibi tí ń bẹ ni pé kórílẹ̀-èdè Yorùbá ó dá dúró. Gbogbo wa ti rí i. Ká sì ká ṣe àtúnṣe wọ́ọ́rọ́wọ́, ká padà sí regional system wọ́ọ́rọ́wọ́, torí ẹni tó bá wẹjú lẹ̀rú ń bà. Tinubu ọlọ́dún 4 ni o, yọ ọlọ́dún 8 ni o, bọ́lọ́ ń bá ṣe fẹ́ ni o, ọdún 6 ni ó lò ń bẹ̀ ni o, ọdún 7 ni o, ọdún 8 ó pé ni o, bọ́lọ́ ń bá ṣe fẹ́ ni o. Tinubu ó wàá kú o, ṣé Yorùbá ò ní padà sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì? Bó o la ṣe fẹ́ dógo lẹ Yorùbá padà? Ó kún gbogbo nǹkan tá a kojú, tá a sì tí ìrẹsì fún, a sì ń fèsì fún lọ́dún tá a fẹ́ mú yìí. Ẹ jẹ́ ká ilẹ̀ Yorùbá ọmọ ibi tá a dojú kọ. Gbogbo ẹ̀yin tí Tinubu yàn pátá, ó rí pé ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni, ẹ wá jẹ́ kí ìfẹ́ ilẹ̀ Yorùbá ọ̀ lápá lọ́kàn yín, ká wá rí i, kárí pélẹ̀ Yorùbá ń lápá lọ́kàn yín. Ẹ lọ sí gbogbo Lagos Island nísìn, àwọn ọmọ Yíbò, gbogbo ọjà táwọn àwọn bàbá wa ń tà, tẹ́ ẹ bá dé Ìbàdàn nísìn, Tẹjúmọ́lá onírin, Alhaji Twins Ambali onírin là ń gbọ́, Yíbò onírin là ń gbọ́ nísìn. Nígbà bá yá, gbogbo Gbági tuntun Ìbàdàn, Yíbò ni ó gba gbogbo ẹ̀ tán. Gbogbo irin, building materials táwọn Yíbò yìí ta nígbà tá a gbọ́ pé àwọn tá a fi ṣaṣíwájú nílẹ̀ Yorùbá, wọ́n sorí júéjúé ni, kò sí nǹkan kan lórí wọn. Nígbà alẹ́ Haúsá, gbogbo business táwọn Yíbò ń ṣe, àwọn Haúsá bẹ̀rẹ̀ sí ni wá gbé owó fáwọn ọmọ wọn, wọ́n ń gbé owó fáwọn ọmọ wọn, wọ́n ń gbé owó fáwọn ọmọ wọn. Ọ̀ya, ẹ máa tà á. Nígbà wọ́n ń tà á, wọ́n wá sọ fáwọn èèyàn wọn pé tó ẹ má lọ ọ̀dọ̀ àwọn Yíbò mọ́ o, àwọn ọmọ àwọn ni ẹ lọ mọ́ bára. Àwọn Yorùbá, pàápàá àwọn ọmọ Ìbàdàn àtògbómọ̀ṣọ́ lọ́pọ̀ jù nínú àwọn tó ń wa mọ́tò ní Kánò. Gbogbo àwọn tó ń wa mọ́tò ní ìsìn, àwọn Haúsá ló ń bẹ ń bẹ̀. Wọ́n ra mọ́tò fáwọn èèyàn wọn. Kí ló dé táwa náà ò jí ká gbé owó lẹ̀? Ìyàwó mi sí ṣọ́ọ̀bù ní wọ́n bá dé, yóò san táàsì mi sẹ́ẹ̀ ya wèrè. Èèyàn sí ṣọ́ọ̀bù lóṣù yìí, ilé ẹlẹ́sìn tí ń bọ̀ fún táàsì. Ǹjẹ́ tí ẹ̀ ti bí léèrè pé bó o tiẹ̀ ní sọ́ńtajà ń bẹ̀, ṣó ń ríṣẹ́ ṣe, ǹjẹ́ fún ní gíráǹtì? Kí ló dé? Ọlọ́run ò dá wa báyìí nílẹ̀ Yorùbá náà. Èèyàn sí ṣọ́ọ̀bù kì í jóṣù kẹ́lọ́ tó bá débi ìbọ̀ fa wàhálà o, yìí sì jẹ́ gbogbo ayé ó rí o. Ní òfin wá wá mọ́, kò dá báyìí náà. Gbogbo tiwa sáà ni àwa la fẹ́ gbà, a fẹ́ mú wá.
Àfẹ́ mú wa. Tẹ́ ẹ bá sì lẹ́ ṣe grant ọ̀hún náà, à ní rí kí Buhari ó tó lọ. Wọ́n ní wọ́n fún wa ní grant, àmọ́ bí grant wá wá o, 3.2 million, 5 5 million tàwọn àgbẹ̀ ọwọ́ gbó two àgbọ̀. Ẹ sì wàá rò pé Ọlọ́run ò ní bí yín. Táwa fi ń pariwo nu gbogbo àwọn iṣẹ́ wa táwọn Yíbò ti gbà, báwo la ṣe fẹ́ gbà padà? Yíbò èyí ta building materials, wọ́n èyí ta kí lorúkọ ẹ̀, èmi ní irin ní o. Nígbà bá yá ní ìsìn, Yíbò ní ọlọ́mọ já sìmẹ́ǹtì tẹ́ bá fẹ́ kọ́lé, ní ọlọ́mọ já yanrìn fún yín. A sì lajú lẹ̀, gbogbo ṣọ́ọ̀pù, gbogbo ṣọ́ọ̀pù, gbogbo ṣọ́ọ̀pù tẹ́ bá dé in ló fi mo fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa nìbàdàn. Irú bẹ́ẹ̀ ṣe gbaládìí pọ̀ yẹn, àwọn arábàdàn gbà fún wọn. Ìsọ páàtì ẹgbẹ̀tẹ̀ ti gbọ́, ìsọ páàtì mọ́tò ni ìsọ páàtì Ajérọ̀mí ní géètì nìbàdàn lẹ́, ó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú prince báyìí ni wọn ò tiẹ̀ níjẹ́ ráyè wọlé gan. Wọ́n ti gbalẹ̀ dé gbogbo prince torí pé investment ńlá ni. Yorùbá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹ̀ ra ni o, ẹ̀ ra táyà ni o, ẹ̀ ra páàtì ọkọ̀ ni o, Yorùbá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Kí ló dé tí ó ṣe pé kò lè rí bẹ́ẹ̀? Ẹ lọ sí gbogbo ilẹ̀ Yíbò, Yorùbá wo lẹ rí tó gba ọjà wọn mọ́ wọn lọ́wọ́ rí? Kíjọba ó sì pèsè ààbò. Nígbà Yorùbá kan bá sí ṣọ́ọ̀pù ńlá, ọmọ Yíbò wọ́n lọ bẹ̀ lóru, wọ́n lọ ja, wọ́n kó sádẹ́wò. Àwọn ọlọ́pàá ńgbà tá a sì ní state police, àwọn wọ́n ti lọ fáwọn ọlọ́pàá lówó, wọ́n bá máa ṣe rádaràda. Ẹ bá dán òní ṣe Ṣàngó láàfin máa wá nǹkan àrọ́ pẹ̀lú mí ìdànù. Ìdínú tá a fi ń pariwo, ọ̀tá méjì ló fojú hàn: Fúlàní ọ̀tá kan, Ìgbò ọ̀tá kejì. Wọn ò sì ní lù, wọn ò ní lùlù re fúnlẹ̀ Yorùbá. Ìlú kówó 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 wọn ò lù fúnlẹ̀ Yorùbá. Àwa ní kájórí wo pé gbo ilẹ̀ Yíbò nílẹ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ju gbogbo ilẹ̀ Yíbò tí wọ́n fún wọn ní 30, tí wọ́n fún wọn ní five states lọ. Tí wọ́n bá ju ilẹ̀ Yíbò sínú ìpínlẹ̀ Kwara, tògùn ni. Yíbò wá gbọ́n, wọn ò nílẹ̀, wọ́n wá ń bímọ rẹpẹtẹ. Ọmọ tí wọ́n wá ń bí, wọ́n wá ń tì wọ́n jáde. Ó yẹ máa lọ ilẹ̀ Yorùbá, ẹ máa lọ ilẹ̀ àwọn Haúsá tí ń kápá wọn ní ìsìn, ẹ máa lọ ilẹ̀ Haúsá, ẹ máa lọ gbalẹ̀, ẹ máa lọ dominate ibẹ̀. Gbogbo ọrọ̀ ajé tó wáyé káwọn ọmọ wọ́n ṣe, wọ́n máa ṣe, wọ́n sì máa kó lọ ìlú wọn. Mo wo documentary kan, wọ́n ń rate àwọn tribe tó lówó jù láfíríkà. Wọ́n bá rate Yorùbá sí number 2, wọ́n rate Yíbò sí number 1. Tí wọ́n nu Yíbò sí number 5, number 6 ní Yíbò wà. Yorùbá ló wà number 1, Haúsá ló tẹ̀lé nínú tó jẹ́ original, Haúsá ló tẹ̀lé. Ṣùgbọ́n tí wọ́n fẹ́ ṣe nu, wọ́n gba gbogbo business wa tán. Ẹ lọ sí Èkó, gbogbo Ìdúmọ̀tà tó ṣe pé àwọn Yorùbá lẹ́ẹ̀bà ń bẹ̀, gbogbo àwọn tó ń ta wholesale níjọ́, àwọn Yíbò lẹ́ẹ̀bà ń bẹ̀ lónìí. Ìjọba ìpínlẹ̀ Èkó dẹ̀ lajúlẹ̀ wọdún tí mo ti ń pariwo, adẹ̀ lajúlẹ̀ kọ̀tán. Gbogbo àwọn tó ń ta electronics nísìn, àwọn wo lẹ́ẹ̀bà ń bẹ̀? Yíbò ni. Dípò àwọn èèyàn ti wá, ọkọ ọ̀fẹ́ lọ lóyìnbó, ìyàwó ọ̀fẹ́ lọ lóyìnbó, ọmọ ọ̀fẹ́ lọ lóyìnbó. Dípò kọ́kọ́ wà lọ́hùn, kíyàwó wà ń bí àbí káwọn ọmọ wà ń bí, ẹ sí iléeṣẹ́ electronics, ẹ fọmọ yín bẹ́ẹ̀, ẹ gbowó fún irọ́. Gbogbo aláàkúra wa lọ, láàkúra wa lọ. Ká jẹ́ káwọn ọmọ, gbogbo àwọn iṣẹ́ tá a rí pé àwọn ọmọ Yíbò yìí ń ṣe, ẹ fún àwọn ọmọ wa ta kí wọ́n lọ kọ́. Dípò táwọn ọmọ fi ń gun ọ̀kadà, káwọn ọmọ wọn lọ kọ́. Táwọn ọmọ wa bá kọ́ tí wọ́n yanjú, ẹ jíjọba aráàlú ká gbowó fún wọn, ká gbowó fún wọn. Ẹ̀yin náà ẹ wo bank account tí Emefiele ní, 595 bank account, 595 ìní bank account tí ẹnìkan ní Emefiele, ó sì kówó bẹ́ẹ̀. Gbogbo owó náà ni wọ́n wá ń yá àwọn Yíbò ní wọ́n kó fún wọn, ni wọ́n fi ń ralẹ̀, ni wọ́n fi ń ralé, wọ́n máa ra estate, wọ́n máa ra gbogbo ẹ̀. Yíbò ní gọ́ọ̀tì sì ralẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹ̀ list ẹ̀ fún wọn níbi tí tiwa ti ta dé. Àwọn baálé àjàrà búkà, àwọn ọba agboolé tẹ̀ ń jẹ, ẹ̀ bá ti rówó ọ̀tán. Ẹ múra sí àtúbọ̀tán yín lẹ fi ń ṣe. Tá à ń pariwo nìyẹn. Gbogbo eléyìí náà la face ní ọdún tó lọ wọdún tá a wà ẹ́ náà la face. Ṣé flagging ni àbí network?
Bákan náà, lẹ́yìn ìgbà tí a kojú gbogbo oyún tán, ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà ìnìtàn Yorùbá gan ní fún rẹ̀, àmọ́ la fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tiwa, tẹ́ ẹ dẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, láwọn àtìlẹ́yìn tó gbọngbọ́n pé bó ni ìtàn Yorùbá, bó ni ò ṣe ní kú, bó ni ò ṣe ní sáré. Ẹ rí i pé a fẹ́ ṣe ètò ńlá kan nínú oṣù kẹta ọdún tí ń bọ̀ tá a pè ní Pàtàkì Ìtàn Ọmọ Yorùbá. Ètò yìí tá a fẹ́ ṣe fún èmi àti ìwọ àti àwọn ìran tí ń bọ̀ lọ́la ni. Irú ẹ̀ ò tí ì ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá. Pàtàkì Ìtàn Ọmọ Yorùbá la pè é. Inú oṣù kẹta ọdún tí ń bọ̀ yìí, 2024, ìta fẹ́ wọ̀ la fẹ́ mú. Gbogbo tó kù ní ìsìn náà kò ju oṣù 2 lọ, torí pé ẹ̀rì pa fẹ́ ṣe ká tó di pé àmú àwẹ̀. Mo rò pé bí oṣù ọjọ́ 11 oṣù kẹta láàmú àwẹ̀. GTB Bank tá à ń lò láti fi ta fún wa yẹn fún ètò tá a fẹ́ ṣe iná ní GTB Bank 0725 0725943605. Iná ni ẹ̀ ń wò lójú ìran wa. Pàtàkì Ìtàn Ọmọ Yorùbá ní a pè ètò tí a fẹ́ ṣe. Gbogbo alọ́kàn láti dá sí i, ọkàn ẹ̀yin olóṣèlú, ọkàn ẹ̀yin ọba wa, ọkàn ẹ̀yin ìjòyè, ọkàn gbogbo ọmọ Yorùbá lọ́kàn, torí pé ìtàn ló gbé wa ró, la fi ń mọ̀ pé Yorùbá ni wá lánàá, la fi ń jẹ́ Yorùbá lónìí, làwọn ọmọ wo fi máa jẹ́ Yorùbá lọ́la. Ìdínú la fẹ́ fi ṣe ètò. Lẹ́yìn náà, èyí tó tún tẹ̀lé, a rí pé a ti àná la post kínní gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin, a post kínní gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin, a sì ti sọ fún wa ibi tí a ti rí bá ṣe ọ̀dà rẹ̀. Onífọ́lù nǹkan ń bẹ tó ṣe pé tí Ìlọrin sọ, onífọ́lù méjì ń bẹ, onífọ́lù mẹ́ta ń bẹ tó ṣe pé ó kó gbogbo nọ́ọ̀tì papọ̀. Èyí tó jẹ́ gẹ̀ẹ́sẹ̀tì gbogbo tilẹ̀ Yorùbá náà lápapọ̀, àáfò náà síta fún wa, tó jẹ́ tí gbogbo àwọn tí ò jẹ́ ká níṣòro ni pé bàbá ti dé fásitì Ìbàdàn, àmọ́ ra wọn ti wá ń bẹ̀, àmọ́ ra wọn gẹ̀ẹ́sẹ̀tì yìí, àmọ́ rí ń bẹ̀ láwọn gẹ̀ẹ́sẹ̀tì tó jẹ́ kìíní. Pẹ̀lú ògo Ọlọ́run àti gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin tí wọ́n ti kó ńlẹ̀ tí wọn ò fẹ́ ká rí, ó ti wà ń ta, ó ti wà ń ta. Nígbà ẹnìkan ó tiẹ̀ sọ, ó ní ẹ ṣé ojú rẹ wọ́n ṣe kọ́? Bẹ́ẹ̀ ni, ọmọ pé gbogbo tíra tẹ́yìn ń lò tẹ́ ń dúnnú mọ́ ojú tí wọ́n ṣe kọ́ lọ. Ṣùgbọ́n ìgbà tẹ́lòmí ò kàwé, lọ wo kí ni wọ́n ń pè ní gazette, lọ wò ó kí ni wọ́n ń pè bẹ́ẹ̀. Tó bá sì pẹ́, pẹ̀lú ògo Ọlọ́run, á tó ṣe sí PDF tá a tó fáwọn èèyàn tó ń kálukú náà ó lè ní, á ṣe sí PDF tá a fáwọn èèyàn, torí wípé ìtàn pẹ̀lú ẹ̀rí ń tiwa. Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé, àwọn gazette mi àtàwọn ẹ̀rí mi mo ti mú wá lórí ẹ̀. Tẹ́ bá wá wò ó, nǹkan méjì ní àṣeyọrí tá a ṣe lọ́dún yìí. Àkọ́kọ́, wọ́n fi kọ́kọ́ àgádágodo sẹ́nu wọn níbi àlọ́ láti bí oṣù bíi mẹ́ta mẹ́rin ní ìsìn. Mo ti ṣẹ́gun wọn bí ìtàn ẹ̀ẹ́dẹ̀ kọjá pàtó. Ẹja gbé fún oníbodè, gbé fún ẹ, máa gbé fún ẹ, gbé fún ẹ, gbé fún ẹja gbé fún oníbodè náà. Àti kọ́kọ́ ṣẹ́gun wọn, wọn ò rí àlọ́ pamọ́, wọ́n ti gbà fọ́gà wọn. Ìtọ́wá kù ní wípé kí ni wàhálà yìí gẹ̀ ṣé kò ẹ bẹ̀rẹ̀ ẹ mọ̀ pé èmi ò ní fi lẹ́mìí lẹ̀, torí mo mọ̀ yín, ẹ tún máa lọ kó náà nǹkan mi kò mọ́ àmọ́ ẹ̀rí ibi tẹ́ ẹ sà sí. Nígbà sì tí tọwọ́ ti ba gẹ̀ẹ́sẹ̀tì báyìí, ẹ rí nǹkan kan sọ mọ́. Ẹlẹ́ẹ̀kejì lára àwọn àṣeyọrí tá a rí ṣe lọ́dún yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa tí wọ́n máa ń ṣe wáàsí àjàrà búkà tó fẹ́ dalẹ̀ Yorùbá rú, àti fún wọn ní shut up. Àwọn náà ti ń ṣe wáàsí àlàáfíà. Èyí tí ò lè gbà pé ilẹ̀ Yorùbá tí bá ń sọ̀rọ̀, ẹ má da Nàìjíríà rú o, kò fẹ́ sọ pé ẹ má dalẹ̀ Yorùbá rú o. Ìjọba gbọ́dọ̀ gbégbèsè lọ. Nàìjíríà kọ́ wọ́n ń dàrú, ilẹ̀ Yorùbá làwa ni wọ́n mọ́ dàrú. Ilẹ̀ Yorùbá ní ilẹ̀ náà ti pilẹ̀ ń dàrú. Bẹ́ẹ̀ ṣe gba rádaràda tí Boko Haram fẹ́ẹ́ fi pa yín tán bẹ̀nu, tí wọ́n gba gbogbo òlú mọ́ yín lọ́wọ́, làwa sọ pé ẹ̀ lè gbérù yẹn wọ bí. Bẹ́ẹ̀ yẹn wé láwà ní àjàrà búkà kan, ọmọ pé bàbá ìmọ̀ọ́mù wa gangan ní òlegun àwọn tí wọ́n kọ́ gé orí ẹ̀ héwú pé ọ̀tá Ọlọ́run lélẹ́lẹ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni. Àwa cherish ilẹ̀ Yorùbá, a cherish ilẹ̀ Yorùbá torí pé a nílé, a lọ́nà, a níbòmíì ju ilẹ̀ Yorùbá yìí lọ. Ilẹ̀ Yorùbá yìí náà ni orísun wa, ibẹ̀ sí nílé wa. Àti wá rí i pé ó ti ń rọ̀ lára wọn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tó ṣe wípé nígbà wọ́n bá gbé àlọ́ wá tí mò ń dá padà fún wọn, tí wọ́n bá gbé kinní wá, mò ń dá padà fún wọn. Àti wá rí pọ̀pọ̀lọpọ̀ náà ti ń fi style ṣe wá sí àlàáfíà. Wọ́n ti ibi tó ayé kọjú sí tí wọ́n kọ̀yìn sí tẹ́lẹ̀, àwọn náà ti wá ń kọjú síbẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ náà, ẹ jẹ́ á ṣọ́ra o, torí pé àwọn ìkookò kan wà tí wọ́n máa tọ̀ yín wá ní àwọ̀ àgùntàn, ṣùgbọ́n apanijẹ ìkookò ni wọ́n o. Ẹ jẹ́ á ṣọ́ra tó ṣe wípé wọ́n wò yí pé ẹ lè pé lásìkò kan gbogbo àwa táwa ńlẹ̀ Yorùbá ń pariwo pé tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ ẹ̀yin àáfàá lọrin tẹ́ ń dalẹ̀ Yorùbá rú, ẹ dúró ńlọrin, ẹ máa ṣe wáàsí, ẹ má wàá ṣe wáàsí ńlẹ̀ Yorùbá. Àwọn èèyàn dìde nìbàdàn wọ́n sọ, lẹ́kọ̀ọ́ wọ́n sọ, nísẹ́yìn wọ́n sọ, ẹ̀rù wá ń bà wọ́n. Ilà àwọn tó wá jó wáàsí orí social media nínú wọn ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní wá change dimension. Wọ́n sọ pé so àbáwá tá a ti mọ tí wọ́n ń bá bọ̀, gbogbo wáàsí wọn tí wọ́n sọ nípa ilẹ̀ Yorùbá, àtẹnu àbùkù tẹ́ fi kan ilẹ̀ Yorùbá ń sì ń bẹ. Ṣùgbọ́n gbà ti gbà pé orí wọn ti wálé, a ti reset brain wọn. Sọ̀rọ̀ pé iṣẹ́ kékeré kọ́ la ṣe. Àwọn tí mẹkálíìkì bá tú ẹ́ńjìnì ọkọ̀, tó bá tú kalẹ̀ ẹ́ńjìnì, kó tó tú gbogbo ẹ̀, kó tó wá tó padà, kí wọ́n iṣẹ́ ńlá kọ́ ni wọ́n tó wá ṣe kí wọ́n tó gbé sí ààyè ẹ̀ padà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn. Nígbà wa ti rí níṣe pé a ti bá wọn reset brain wọn, a fi wọn lọ́rùn lẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ náà, a máa ṣọ́ wọn, a máa ṣọ́ àwọn apanijẹ́ ìkókò àárín wọn, torí pé ńgbà tá à ń sọ kọ̀kọ́kọ́ yá àwọn èèyàn wa. Àmọ́ ńgbà tí kan nù wọn wá bẹ̀rẹ̀ sí ní fẹnu àbùkù kan lẹ Yorùbá pé téèyàn bá ti ń bọ̀ láti ilẹ̀ Haúsá, tó bá ti dé Ìlọrin, gbogbo Ìsìláàmù tó kù nílẹ̀ Yorùbá rándanràndan ló kù bẹ́ẹ̀. Àwọn afárá àwa ní rẹ́dẹ̀rẹ́dẹ́ ní ẹ bá gbalẹ̀ jẹ̀bù ní ẹ̀hẹ́ àṣà àti ẹ̀mọ́ ẹ̀dùn yìí. Níjà wọ́n ti ń bọ́ àwọn baba ńlá yín kọ́ kò dùn yín. Ibẹ̀ làwọn náà ti wá mọ̀ pé òótọ́ mọ̀ làárẹ̀ mọ̀ ń sọ lóòótọ́, òótọ́ làárẹ̀ mọ̀ ń sọ. Ẹ rí i pé ó ti rọ̀ lára wọn báyìí, ó ti rọ̀ lára wọn. Ìdínú tá à ń pariwo ńgbà náà táyà kí ló dé báwọn tó yé wọ́n mọ̀ pé oníbodè má ṣe mi lórí ọ̀rọ̀ o ti là wá lójú o. Ìlú kan péré ṣé àmọ́ àdààmú gbogbo ilẹ̀ Yorùbá? Kí ni population yín? Gbogbo population ẹ tó local government kan lẹ́kọ̀ọ́ ń bo gbọ́dọ̀ ti tó local government kan lẹ́kọ̀ọ́ kí wọ́n bù mọ́ population yín ẹ̀ tó local government kan lẹ́kọ̀ọ́, èyí lẹ́wàá máa dà wá láàmú. Ó wá ti rọ̀ lára wọn. Wọ́n ó bu wa, wọ́n bà wá lórúkọ jẹ́, wọ́n ṣépè fún wa, wọ́n bá àlùjànnú lọ́wọ́ ẹ̀, wọ́n dúnkookò mọ́ wa. Mo ní èyí tí mo sáà mọ̀ ní wípé wọ́n èbí bàbá bàbá ńlá yín dá ẹ mọ̀ bọ́ ń bàdẹ̀kẹ́ lẹ́ẹ̀fẹ́ wá gbé mi. Mo sì tún sọ́dọ̀ la mo ní nígbà táwọn ẹ̀ náà, mo ní irọ́, mo mọ̀ wọ́n, mo ní wọn ò bí bàbá ńlá olóyè Ìbàdàn mọ̀ ní mí bí ìgbé ẹ̀fẹ́ bá gbogbo Ìbàdàn jà ní. Mo ní àwọn náà mọ̀, wọ́n mọ̀, wọn ò lè dán wò. Nígbà ni mo ní ìta ẹ lè ṣe o, ẹgbàlẹ̀ ẹjọ́ lọ. Tẹ bá sì délé ẹjọ́ ṣé lórí ìtàn yìí, ogun ní ìlú mọ́bẹjọ́ rò. Olúwa mi góòlù, kí ló wá gba lọ́ọ̀yà fún ìwọ gbẹ? Olúwa mi, ẹ bá mi sínú ìwé báyìí, ẹ jẹ́ ká wo inú ìwé báyìí. Ó yá, kà á fún olúwa mi. Ní ìgbà náà inú gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin wípé ilẹ̀ Yorùbá nìlọrin. Oh yes, bá mi lọ sínú ìwé 1962, ìwé Sir Ahmadu Bello tó pè ní My Life. Ní ìgbà náà ní Sir Ahmadu Bello tó kọ̀wé rẹ̀ ní ọdún 1962, ṣáájú ọdún 4 tí wọ́n tó pa, tó wípé ní ojú ewé 15 wípé ilẹ̀ Yorùbá ní Ìlọrin, Àfọ̀njá sì ní baálẹ̀ ẹ̀bẹ̀, domi Aláàfin Ọ̀yọ́ ló wà. Ṣẹ́wárí tí mo fẹ́ kẹ́ rí nígbà tí bọ́dà mi ń sọ yí pé ṣé Ìlọrin sàn sákọ́lẹ̀ fún Aláàfin rí ni? Ẹ rí nínú gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin bí Ìlọrin sàn sákọ́lẹ̀ fún Aláàfin rí, bí ọ̀sán sákọ́lẹ̀ fún Sir Ahmadu Bello sọ, gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin sọ. Ṣùgbọ́n ṣe rí àwọn people yìí, wọ́n mọ̀ ń rò pé àwọn smart, wọn ò jẹ́ mọ̀ pé àwọn ò smart. Ṣe rí wòlíì lè dúró lórí pẹpẹ kó máa sọ̀rọ̀ fáwọn ọmọ ìjọ rẹ̀, ẹ mọ̀ pé ta ni ó wá ja wòlíì wa níyàn? Àáfàá lè jókòó kó máa ṣe wáàsí, ta ni ó wá ja àáfàá wa níyàn? Ṣùgbọ́n tó bá gbé dọ́dọ̀ tiwa, àwọn ọjọ́ yàn pé irọ́ lélẹ̀, irọ́ lélẹ̀. Ẹ wo gbogbo òtàn, wọn ò ní rẹ́ẹ̀rí kankan mú wá. Màá jáde with proof and fact, time, date and figure. Kò sí ìtàn kan tí n bá sọ date ẹ̀ tí ì tún ní sọ ọjọ́ tó bọ́ sí.
Ọjọ́ àìkú ni o, ọjọ́ àbámẹ́ta ni o, ọjọ́rú ni o, ọjọ́ ẹtì ni o, ní mú ọjọ́ tó bọ́ sí wá. Gbogbo àṣeyọrí tá a ṣe lórí ìtàn ilẹ̀ Yorùbá nù, àwa rí pọ̀rọ̀ lára wọn wá sí àjàrà búkà wá lọlẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá di pé kérésì ń bọ̀, a ti mọ̀ yún pé à ń kó ní nígbà tí gbogbo àwọn ẹlẹ́sìn kírísítẹ́nì bá ń raṣọ ọdún, à ń kó táwọn àáfàá wa kan ọ̀dà ni wípé ẹ̀mẹ́jẹ̀ ń jẹ kérésì, ẹ̀mẹ́jẹ̀ ń jẹ kérésì o. A sì tún pèjọba náà, ẹ gbọ́dọ̀ mójútó. Nígbà táwọn ọlọ́dún ń sọdún, tó o bá lọ́ọ̀ jẹ́ ń jẹ kérésì, kò sẹ́ni tó fi dandan mọ́ ọ kó o jẹ́. Ṣé wáàsí nínú ilé rẹ sọ, ṣé ń mọ́sálásí sọ, ṣé nínú ìjọ rẹ sọ, ṣùgbọ́n má gbé sórí social media. Èmi mọ àwọn kírísítẹ́nì tí wọ́n jẹ́ ń jẹ ọdún iléyá, wọn ò wá ní bọ́ọ̀tà yí pé tó gbogbo ẹ̀yin kìrìsìtẹ́nì ẹ má jẹ́ ń jẹ ọdún iléyá o, wọ́n ń fìràn nu. Ẹ̀yin náà ẹ má dà lúrú. Tó bá wá di àsìkò iléyá, káwọn kírísítẹ́nì náà wá bọ́ọ̀tà pé tó ẹ má jẹ́ ń jẹ táwọn mùsùlùmí bá gbé fún yín nígbà túnú àwẹ̀ o àbí gbà iléyá o. Sínú tiwa náà ó dùn, àwa náà là á fèsì. Ọlọ́dún ń sọdún sẹ́rí pé àwọn sì lo maturity ń gbòórí wọn péjọ orí yín lọ, orí wọn péjọ orí yín lọ. Wọn lo ṣé wọ́n dá yín lóhùn báyìí nígbà wọ́n mọ̀ pé ẹgọ̀ ẹ̀yà alákùn jẹ́ yìí. Èyí náà kọ́ láti ní chọ́ọ̀chì lọ́la lẹ́tọ̀ lẹ́yìn bá wọn ṣáájò tẹ́lẹ̀ ń bá wọn ṣe kínní. Bẹ́ẹ̀ bá gbéra yín pamọ́ pé káyé ọmọ rí iṣẹ́ lè gbéra yín pamọ́ fọlọ́run. Ẹ fi ohun lọ́dún lẹ̀kọ́ sọdún rẹ̀, ẹ fi mùsùlùmí lẹ̀ kó ṣe. Níjọba ẹ ti ń parí ìbáwọn àfáà náà ni ó tún jáde, àrà àfáà tó náà tó gbé ìta tí ń jẹ, kí ni tó bẹ́ẹ̀? Ẹ fi kírísítẹ́nì lẹ̀ kó ṣe. Kí ni wọ́n láwọn ṣe? Àwọn celebrate ọjọ́ bíi Jésù. So nínú àwa mùsùlùmí gan, àwa tá à nígbàgbọ́ nù mọ̀lúd nàbí ń bẹ, àwa tá a sì nígbàgbọ́ nù ẹ̀ ń bẹ, tá a gbà yí pé ṣé ọdún 12 nẹ́bí filẹ̀, ìtúnu àwẹ̀ àti iléyá ó tán, gbogbo yòókù ìrégbè ni. Ṣé ń tẹ́ta tí wọ́n ń pariwo mọ́lúdì o, ọdọọdún kọ́lé èrò ń pọ̀ ní mọ́lúdì. Ìjọ tẹ́ ẹ ti ń pariwo bẹ́ẹ̀ bá dé rìdíìmù nísìn, ẹ rí èrò bìbà ní rìdíìmù. Ẹ ti rìdíìmù nìkan ni o, ká tó wá sọ àwọn ìjọ míì. Alẹ́ 31st nísìn, àti muslim o àti christian o, chọ́ọ̀chì lẹlòmíì ọ̀rọ̀ sí ẹlòmíì. Christian mi náà bẹ́ẹ̀ ń bẹ tó ṣe pé ibi táwọn mùsùlùmí bá ti ń ṣe prayer, ibẹ̀ ni wọ́n wà. Tí ó bá rí chọ́ọ̀chì tó súnmọ́, ah, ìbáwọn mùsùlùmí nìkan kú ṣèpè ní wọ́n ń ṣẹ́, ẹ jẹ́ ká lọ ọbẹ̀. Nígbà tí àwọn christian wá bá ànábì ní Mẹ̀dínà, ọjọ́ 3 ni wọ́n lò ní mọ́sálásí ànábì. Gbogbo bàbá wa ń bẹ lọ́run ni ká bọ̀wọ̀ forúkọ rẹ ní gbogbo kinní kan ní inú mọ́sálásí ànábì wọ́n ti ṣe, tí wọ́n sì tó ń sun bẹ̀ fódìdí ọjọ́ 3. So kí ni tó le? Islam ẹsẹ̀ ẹ̀sìn Ọlọ́run ní kò sí ìjẹ nípa nínú ẹ̀sìn Islam. Ẹsẹ̀ ẹ̀sìn òfò, ẹ̀sìn àlàáfíà ni. Tá bá ṣe pẹ́sẹ̀ àlàáfíà ni lára àwa tó wá ló gbẹ́sìn lọ́wọ́, jí wọ́n rálàáfíà lára rẹ̀, jí wọ́n rálàáfíà lára rẹ̀. Àwọn àfọ́ọ̀mù wá pé oúnjẹ Ọlọ́run là lè jẹ́ oúnjẹ wọn, wọ́n lè jẹ́ oúnjẹ wa, àmọ́ kì í ṣe oúnjẹ Christmas. Àgbọ́ ọdún ni Christmas lọ́dọ̀ wọn, ṣùgbọ́n tèmi mọ̀ ní pé Quran ní pé a lè jẹ́ oúnjẹ Christian, Christian náà lè jẹ́ oúnjẹ wa, Ọlọ́run la sọ oúnjẹ wọn. Àáfàá kan ní ṣé àwọn alùlù kìtàbì tí wọ́n ń sọ ńgbà náà sáwọn wá làwọn Christian ní sọ ìwọ ìwọ ni? So Bible ọ̀ sọ ọmọ tó mọ Bible bàbíkàn, àkójọpọ̀ ìwé kìtàbù tọ́lọ́ ń wí náà ní Bible, àwọn náà ni torí nípa náà. Ọ̀dà ṣé àwa mùsùlùmí ìgbà yé ànábì làwa tá à ń bẹ láyé ní ìsìn? Ṣáwa àwọn mùsùlùmí ìgbà yé ànábì làwa tá à ń bẹ láyé ní ìsìn? Ẹ má dá wàhálà alẹ́ lù. Ìjọba gbọ́dọ̀ ṣòfin. Ẹnikẹ́ni tí wọ́n bá ń ṣe ọdún kan, tíjọba bá ní eléégún ẹ sọdún eégún yín, tó bá wá bọ́ sórí social media tí bá ń ta àkó, ẹgbẹ́ ẹ sọdún iléyá yín, tó bá bọ́ sórí social media tí bá ń ta àkó, ìjọba gbọ́dọ̀ gbé. Ẹ sọdún kérésì yín àbọ̀dún ní ìyà, tó bá bọ́ sórí social media tí ń ta àkó, ìjọba gbọ́dọ̀ gbé, torí pé wọ́n fi ń dà lúrú ni, wọ́n fi ń dà lúrú ni. So kí ni ìjọba ti ń pariwo? Kí ni èyí ń tu lára Christianity? Ó tó ń táwọn nǹkan tá a mójú. Ẹ wo prógámù àáfàá mi Abdulhakeem, we go continue to pa aláǹgbás. Inú gbogbo program àáfàá mi, program mo like jù. Nígbà tó àkọ́kọ́ gbàgbé kí àràáfàá wa wí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ pé aláǹgbá mo kí lọ́pọ̀ ìyàtọ̀ aláǹgbá pọ̀, ṣùgbọ́n nígbà tá àáfàá sọ program àáfàá Abdulhakeem nígbà tó lọ ṣe àbẹ̀wò sí church yẹn, àwọn èèyàn tó wò ó nígbà tèmi náà tó gbé sórí péjì mi, ó jẹ́ 424,000.
Ká lè mọ̀ páwọn èèyàn wá nílẹ̀ Yorùbá a cherish nǹkan àlàáfíà gan. 424,000 làwọn èèyàn tó wò ó ní tí ó ti ju bí ìjọta ìjọ wo la ṣe Christmas lọ, ṣéjọ́ kejì Christmas kọ́ láàfáà lọ ni. 3 days ago lèmi tiẹ̀ post yẹ, 3 days ago, ọjọ́ 3 ló pé tí mo ẹ̀sẹ̀ post yẹ. Àwọn èèyàn 424,000, 424,000 mo pé ó ti lé ní 400,000. Àwọn tó share rẹ̀ ti di 5,700 láwọn tó share rẹ̀. Àwọn tó comment, wọ́n ti di 3,400 làwọn tó comment. Àwọn tó like ẹ̀ jẹ́ 24,000 ní program àfáà wa Akeem ìní, ní program àfáà wa Akeem yẹn tí mo share. Kábàlẹ̀ mọ bí àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá bá a ṣe ń pẹ̀ǹgbẹ́ àlàáfíà tó ní tá a sì ń sọ tó sì ń yé wọn. Àwọn èèyàn tó wo ètò yìí, ó ti ju iye follower tí mo ní lọ. Follower tí mo ní lórí péèjì mi, 278,000 ni, kò tí ì wọ 300,000, 278,000. Àwọn èèyàn tó ti wo program jẹ́ 424,000. Ẹ wo àwọn èèyàn bó ṣe sí ẹ̀ ní ìgbà tí àáfàá wa Hakeem wọ́n tún wé láwàní lọ láti lọ kí àwọn Christian. Sultan Bello, àmọ́ ní Sultan Sokoto, ó ń kí àwọn Christian kú ọdún. Ní gbogbo ilẹ̀ àwọn Christian wọn á kí àwa mùsùlùmí náà kú ọdún. Kò sí tó burú bí ọ̀nà àlàáfíà ní. Táàfà Abdulhakeem ọba jẹ́ ń jẹ Christian ìpètò òun ọ̀jẹ̀ ń jẹ Christmas, àmọ́ ó fìfẹ́ hàn pètò kájọ gbàgbà ẹ̀yà àlàáfíà ni. Ọ̀rọ̀ ìlú ó pa wá pọ̀, gbẹ́sìn ọ̀bá pa wá pọ̀, ọ̀rọ̀ ìlú ó pa wá pọ̀. Bí ìlú ọ̀bá pa wá pọ̀, èdè ó pa wá pọ̀. Bí èdè ọ̀bá pa wá pọ̀, ìjẹ́jẹ́ Yorùbá yóò pa wá pọ̀. Ìtawà fẹ́ ńlẹ̀ Yorùbá nù pé ó tún fẹ̀ iná lórírun wa. Ìtawà fẹ́ ńlẹ̀ Yorùbá nù pé kílẹ̀ Yorùbá má bàjẹ́, kílẹ̀ Yorùbá má dàrú. Ìtawà fẹ́ nù. Ìwá sí pé ká wá di pé wọ́n ń ṣe Christmas, ká wá bọ́ta mo wà ní topic míì mọ́, ọ̀rọ̀ Christmas náà ni. Sáà lè jẹ́ ń jẹ Christmas àbá lè jẹ́ ń jẹ Christmas? Ẹja jọ nítorí Ọlọ́run. Tá a bá ní jẹ́, táwa ń sọ ni wípé tá a bá ní jẹ́, ẹ mẹ́jà bọ́ sórí social media nígbà tó lọ́dún ń sọdún tínú ọlọ́dún ń dùn. Ẹ mẹ́jà wá máa wá dàrú, torí pé bá dìgbà tí wọ́n ń gbà léyà, táwọn náà bá wá bọ́ ta pé tó ẹ̀yin ọmọ wa o, ẹ má jẹ́ ń jẹ léyà o, ẹran táwọn mùsùlùmí ń pa ẹran kèfèrí ni o, sínú tiwa náà ó dùn? Ẹ já lu ọ̀nà àlàáfíà, ẹ já fi Christian lẹ̀ kí wọ́n sọdún wọn. Tèmi ò bá ní jẹ́ nínú ilé mi, ìyàwó mi àtọmọ mi sórí oúnjẹ Christmas o, àjẹ́ o, ọ̀gbọ́n sọ́nù ilé rẹ, ìwọ ló dáṣọ. Tá a bá sì jẹ́ inú ilé wa náà lọ́mọ. Bí a bá sì ṣe pé mọ́ṣáláṣí ni, ẹ ṣe wá sí wọ́ọ́rọ́wọ́ àbẹ́ ẹsẹ̀ nínú ìjọ yín. Gbẹ́kẹ́ ẹ bọ́ sórí social media, àwọn èèyàn ó fèsì, yóò sì máa mú wàhálà lọ́wọ́. Ẹ̀dá ìtúndùn mi wá dùn ni pé majority àwọn tó fèsì ga, àwọn tó jẹ́ mùsùlùmí ni, pé kí ni wàhálà wa? Kí ni wàhálà wa? Ẹ ṣàfẹ́ dalẹ̀ Yorùbá rú, ẹ fẹ́ dalẹ̀ Yorùbá rú. Kí ni wàhálà wa pẹ̀lú ó ṣe ọdún Kérésìmesì, kò sọdún Kérésìmesì ìtẹ́ ti ń ṣe lọ́dọọdún, tẹ́ ń ṣe lọ́dọọdún, ẹmọdún kínní kan ló bẹ̀rẹ̀, ẹbọ ló bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ wá dáko oṣù 12 táwa mùsùlùmí ń lò sànẹ́bí. Ṣé Ìsìláàmù ló mọ́ṣù méjèèjìlá wá? Oṣù méjèèjìlá táwa mùsùlùmí ń lò nígbà tá a fà kan wí sọjẹ́ bí oṣù, ọjẹ́ bí oṣù muharamu, ọjẹ́ bí oṣù kínní kan. Oṣù táwa mùsùlùmí ń lò sànẹ́bí ọ̀báláyé, àwọn kèfèrí wọ́n ti ń lo nǹkan wọn bọ̀, ibi tí ń lo nǹkan ọ̀dà. Ó kọ ànẹ́bí Ibrahim, sókọ Ìsìláàmù ló kọ ànẹ́bí Ibrahim, torí bàbá rẹ̀ tó bí kèfèrí ni ló sì fún lórúkọ. Gbogbo kí ni gbogbo yún bẹ́ẹ̀ bá wá ń jẹ́ Adéwálé, Adésínà, ó kọ tó rẹwà, Abíọ́lá, Bọ́lá Ahmed, Bọ́lá Tinubu, Bọ́lá Gadé, inú ọ̀wà máa bí yín. Ṣé Amsati, Umaru, Usmanu, ó yẹ wá tún fún wa? Nínú orúkọ Ọlọ́run ló wà? Nínú 99 name of Allah ló wà? Kí ló dé táwọn àmúra kankankankankankan, táwọn àmúra kankankankan? Yájọ́ ilẹ̀ Yorùbá, ìlú àlàáfíà ni. Nítawà sì ń fẹ́ ni pé kálàáfíà ó jọba nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ á da ìlú rú, ẹ jẹ́ á fi àwọn Christian lẹ̀ kí wọ́n sọdún wọn. Táyẹ̀ bá lè bá wọn celebrate ẹ̀, Ẹ fi wọ́n lọ́rùn lẹ̀. Béèyàn bá dẹ̀ jẹ́jọba ọ̀dà o, ẹ̀yin ará ìpínlẹ̀ Kwara, ẹ̀yin wà sí àjàrà búkà. Ṣé gómìnà wa Abdulrasaq Abdulrahman, ṣé kò kí àwọn Kírísítẹ́nì kú ọdún, àbí kìí ṣe mùsùlùmí? Òun náà ni ó sì pè yín lọ́la nísìnyí pé tẹ bá gbọ́ pé ọ̀yá ẹ̀yà àfẹ́ wa ṣàdúrà ọdún fún wa, ẹ mọ̀ lọ sí January 1st, ẹ̀yin àfẹ́ wa ṣàdúrà ọdún fún wa, ẹ sì lọ sí ẹsẹ̀ ń ta kò àlọ́ ń rọ́ ni yín, ń rọ́ ẹ̀gbọ́n ibẹ̀ jẹ́ ni ò jẹ́ ẹ̀gbọ́n, ẹ̀yin ń rọ́ alábòsí, ẹ̀yin mùnáfìkì ẹ̀sìn. Kí ló dé? Kí kálàáfíà ò lè wà? Ẹ má dalẹ̀ Yorùbá rú. Tẹ ẹ bá mọ̀ pé ẹ má fèdè Haúsá, ẹ kú sọ pé náà tí wọ́n pín yín sí, ẹ má fèdè Haúsá ṣe wá sí yín, ẹ fèdè Yorùbá lẹ̀. Àwa lè dá ṣe láì bùkátà kankan lọ́dọ̀ yín, ẹ̀yin lẹ̀ lè dá ṣe láì bùkátà kan lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ bá jó wá sí, bẹ́ẹ̀ bá fẹ́ràn, ẹ wà lẹ̀ Yorùbá, ẹ wá sí Òṣogbo, ẹ wá sí Ìbàdàn, ẹ wá sí Ọ̀yọ́, ẹ wò Ògbómọ̀ṣọ́, ẹ wá Abẹ́òkúta, ẹ wá Jẹ̀bú, ẹ wá wá sẹ́kọ̀ọ́ lápapọ̀, ẹ sì tún lọ Èkìtì, ẹ sì tún lọ Oǹdó. Tẹ́ ẹ bá tí ì débẹ̀, kó o kó mì tí rẹ ké o tí àlùbáríkà ìwọ ó dìgbà tó bá tó wálẹ̀ Yorùbá kálùbáríkà tó wọ kéwù rẹ tó ké. Tí wọ́n bá tí ì mọ́lẹ̀ Yorùbá, àlùbáríkà ìwọ, torí pé kí ni mélòó population Ìlọrin. Àwọn bàbá wa ò sì gọ̀ tí wọ́n fi gbà yín, tó gbé tó bá fẹ́ ṣe nǹkan, ó yẹ lọ pa àwọn àáfàá wa wá láti Ìlọrin. Wọn ò gọ̀, ṣùgbọ́n tẹ bá wá ń jẹ́ wáyé wa páwọn ọmọ wọn gọ̀ lónìí, àwa náà wàá sọ fún yín pé báwọn bàbá wa ò ṣe gọ̀ lánàá tí wọ́n ṣe ń pè yín, làwa ọmọ ọ̀nà ò ní gọ̀ tá àfi ní pè yín mọ́. Àwọn bàbá wa ò kú kéwú lọ́dọ̀ yín. Èmi sì mọ àwọn bàbá yín tó wá kéwú nílùú Ìbàdàn. Ẹkú ti ní dáàkọ̀ ẹ̀, mo sì ti dáàkọ̀ ẹ̀ láwọn àáfàá ńlá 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 yín tó tún bẹ láyé lọ́wọ́ lẹ́ẹ̀pa. Èmi oníbodè sọ̀rọ̀ kọlu, èmi ó sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni o, ń sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni o, tí ò sì ní sàtakò. Èmi ó sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni, èmi ọmọ dákọ ṣé àáfàá alágbájá bó ṣe lókìkí tó ṣe lọ́lá tó, ilé ọmọ kí ó Kàràṣì ni nìbàdàn, torí pé èmi ń ṣèwádìí dáadáa. Bàbá wa Sheikh Adam Abdullahi Lọ́ọ̀rì, àáfàá wọn níbo wọn ti kéwú? Wọn ò kéwú ńlọrin lóòótọ́, àáfàá wọn Ìlọrin ni, ṣùgbọ́n Ìbàdàn wọn ti kéwú. Wọ́n kéwú lọ́dọ̀ bàbá wọn, wọ́n tàtàrí bọ́ sọ́dọ̀ àáfàá ẹ̀sìn. Kò síbi tí mò sí. Tí àáfàá kan bá ń bẹ nílùú Ìlọrin tí èbá sọmọ Ìlọrin, tí bá ń kọ́ ọmọ kéwú bẹ̀ tó sì lókìkí, ó ti dọmọ Ìlọrin. Àmọ́ tá àáfàá Ìlọrin bá wá wà nílùú kan, ó wà ní Jẹ̀bú ni, ó wà lẹ́kọ̀ọ́ ni, ó wà nìbàdàn ni, ó wà lábẹ́òkúta ni, Ìlọrin náà ni ọmọ jẹ́. Àbòsí wo lè yún? Ṣùgbọ́n ti Kàràásì, èyí wọ́n ti ẹ̀ fojú hàn. Bàbá Àbàdàn ni bàbá wa tó nílé kéwú Kàràásì. Àwọn àáfàá ńlá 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 tán sì ti lọrin wá kéwú ní Kàràásì ń bẹ. Mo ti gbé líìsì wọn rí, mo sì gbé fọ́tò wọn rí. Èyí rí kẹ́ ẹ gbalé ẹjọ́ lọ pé mo parọ́ nígbà tí ti lọ bí wọ́n táwọn ọmọ lóòótọ́ ni o, Ìbàdàn bàbá àwọn ti lọ ké o, bàbá Àbàdàn lọ kọ́ bàbá àwọn ń ké o. Ọ̀tán kí ni ẹja jókòó jẹ, ẹja lo ọ̀nà orí pípé, ẹ mọ̀jà dalẹ̀ Yorùbá rú. Christian à ń celebrate Christmas lọ́wọ́, àwa ń pa ìgbà náà lẹ́wọ́ bọ́ta. Ẹ gbọ́dọ̀ jẹ́ńjẹ kérésì o, ẹ gbọ́dọ̀ jẹ́ńjẹ kérésì o, kó dìgbà léyà àbígbà túnú àwẹ̀. Àwẹ̀ ló kú ti ń fèsì wá bọ̀ yìí, káwọn náà wá bọ́ta. Ẹ má jẹ́ńjẹ, ẹ má jẹ́ńjẹ ìtúnú àwẹ̀ o, ẹ má jẹ́ńjẹ léyà o, àwọn afẹ́sẹ̀ èèyàn ti mẹ́kàdé, ẹ má lọ kí o. Ṣé à ń dàlú nínú àbá àtúlù ṣe? Torí yìí pé ẹja gbé ọ̀nà àlàáfíà, ẹja gbé ọ̀nà àlàáfíà. Àwọn bàbá wa nígbà wọ́n ń tú ṣẹ̀ríà fún wa, wọ́n wá ń ṣàlàyé tí ń jẹ́ ṣẹ̀ríà, ìwọ̀ láàrin ọmọ sóbì. Bàbá yìí ẹlẹ́sìn ìbílẹ̀ ni, ẹlẹ́bọ ni sàǹsàn, ẹlẹ́bọ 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 ni sàǹsàn. Ọwọ́ á ti bí ọmọ, Ọlọ́run wá kẹ́ ọmọ ẹ̀ wá di àáfàá. Kódà nígbà tó kúrò láàfáà, ó tún di ìmáàmù. Ọwọ́ awé láwàní bí àáfàá mi Abdulhakeem ṣe wé láwàní lọ́wọ́ awé láwàní. Bàbá ẹ̀ wá pè é, bàbá yìí ò wá tún ríran. Bàbá ẹ̀ wá pè é tó ẹ lọ bá ń pe ọmọ mi wá. Yẹ̀kínì àáfàá ọwọ́ adé pẹ̀lẹ́ ń sọdún mi o lọ́jọ́ 5 òní. So sì mọ̀ pé nkú ríran, Ìwọ ló mú mi lọ dí òòṣà mi o. Àwọn àfọ níjọ́ táwọn bàbá tí wọ́n á tú ṣẹ̀ríà fún wa, wọ́n ní ibi tí wọ́n Ọlọ́run lágbára dé, ọmọ ẹ̀ gbọ́dọ̀ mú lọ. Nígbà bá wa mú débẹ̀, wọ́n ní sáà mọ̀ pé bàbá rẹ̀ ò ríran. Èṣù ní, Ṣàngó ní, Ọya ní, Ọbàtálá ní, gbogbo òòṣà rẹ̀ tó wá tó lẹ̀ tí bàbá wa bí pé Ṣàngó mi dà, yóò wá mú ọwọ́, wọ́n ní yóò mú ọwọ́ bàbá rẹ̀, ọrùn ọwọ́ ni ó ti mú, kọ́wọ́ ọwọ́ tiẹ̀ ò ní kàn, yóò wá fọwọ́ bàbá rẹ̀ lé, bàbá mi Ṣàngó yín rè. Epo kinní tí mo fi ń bọ́dà, yóò tún fọwọ́ bàbá rẹ̀ lé, tọwọ́ bàbá rẹ̀ ó fi kò ní bá bàbá rẹ̀ bọ́ ni, yóò ní yóò tún dúró tì í o. Wọ́n ní bàbá wa ṣe tán, tó bá ní pé bàbá rẹ̀ ti ṣe tán, yóò mọ bí bàbá mi ṣe ti ṣe tán, torí pé bàbá rẹ̀ ò gbọ́dọ̀ mọ ráre ṣe mọ̀ pé bàbá rẹ̀ ò ríran, kí bàbá rẹ̀ wá máa ṣe báyìí lójú rẹ̀ yí pé ọ̀nà ẹ̀dà wọ́n ní tọ́lọ́ ń bá bínú sí kò ní bọ́m̀bẹ̀. Islam táwà bá lọ́wọ́ àwọn bàbá bẹ́ẹ̀ ṣe túṣẹ̀ rí àfáwánu o. Wọ́n ní bàbá ẹ̀ bá ṣe ń ṣe tán báyìí, kò ní jẹ́ kí bàbá àwọn ráre lójú òun, yóò tó ti lé lọ́wọ́ mú, bàbá mi ṣe ti parí, yóò tó wá mú lọ lé. Ìwọ̀ láàrin òbí, torí pé ànábì Ibrahim ọmọ pẹ́lẹ́bọ ń bàbá rẹ̀ tí sì fi bá kiri òòṣà, ọmọ pẹ́lẹ́bọ ni tí sì fi bá kiri. Ànábì Musa, Bani Israẹla wọ́n mọ̀ pé Ọlọ́run fẹ́ àwọn tó fi sá fún Fíráúnà náà. Nígbà Ọlọ́run tó wá gbé dìde lójíṣẹ́, Ọlọ́run ní wá o Musa, ṣe sùúrù ọ̀dẹ́ tó ń lọ o, ṣe sùúrù o ibi tó ń lọ o. Ẹ wá wo sùúrù tọ́lọ́run ló ń kí Musa ó ṣe. Ẹ wo Musa, ẹ wo tọ́lọ́run ti fi hàn Musa. Ọlọ́run tó bá ti débẹ̀ kan náà pamọ́ lórí ni, àbọ̀ bá ti ju ọ̀pá lẹ̀ yóò gbé gbogbo wọn mì. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Ọlọ́run náà lọ́wọ́ àpá ní kó ọ̀pá ọ̀la òkun tí wọ́n kọjá nígbà ẹja gbé nǹkan nù làákàyè. Tá a ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa nu. Ìjọba sì ń pè fún àlàáfíà, kálàáfíà ọjọba nílùú. Ẹ má jẹ́ káwọ́ wa máa pè fún kí ìlú ó dàrú. Ìlú ò ní dàrú mọ́ wa lọ́wọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, ọdún tẹ́ a fẹ́ mú yìí, a sọ ìtàn ogun Kírìjí. Lẹ́yìn ìgbà tá a bá ṣe ètò tá a fẹ́ ṣe tán, a sọ ìtàn ogun Kírìjí, ìtàn tí mo ní yóò fẹ́ gbà wá tó ọdún kan gbáko, ìtàn ogun Kírìjí pẹ̀lú ògo Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè wá, pàápàá mo dúpẹ́ o lọ́wọ́ aṣíwájú Ẹdẹ, Aláàjì wa Orínikéwú. Mo dúpẹ́ fún àtìlẹyìn àti àdéhùn tẹ́ ṣe, àtùgbẹ̀yìn tẹ́ jó lólùfẹ́ wa, àtẹ̀yìn tẹ́ fẹ́ bá wa dá sí ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún tí ń bọ̀. Ètò yìí yóò mi gbogbo ilẹ̀ Yorùbá, kọ́kọ́ rú ẹ̀ nílẹ̀ Yorùbá, pàtàkì ìtàn ọmọ Yorùbá. Àkáǹtì nọ́mbà tá à ń lò nù, àwa náà lè dá sí i. Owó tá a fẹ́ lò pọ̀ o, láàrin mílíọ̀nù 15 sí 20 mílíọ̀nù ni, torí pé ọ́ọ̀lù ńlá la fẹ́ gbà, ọ́ọ̀lù tó tóbi jù nìbàdàn náà la fẹ́ lò. Ètò tó wà fún gbogbo ọmọ Yorùbá ni láti má jẹ́ kí ìtàn wọ́ parẹ́. Nínú ìtàn àṣà wa ń bẹ ń bẹ, ìtàn àṣà wa ń bẹ ń bẹ. Bákan náà, ọdún tí a fẹ́ mú yìí, ní tá a tún máa rí, a bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn àti ń payamọ́ rẹ̀ láti lè máa kọ́ àwọn ọmọ wa ní ìtàn pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ètò kan ń bẹ ibi tá a gbé kà, Ọlọ́run bá gbé kà ibi tó dáa. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ àwọn èèyàn tó ń bẹ níjọba, ogún gbogbo Yorùbá ní tá à ń ṣe, kì í ṣe ti Laji Abbas nìkan. Ìjẹ́ ìjọba local government ní, ìjọba ìbílẹ̀ ní o, ìpínlẹ̀ ní o, state government ní o, àti federal tó ṣe gbà wá lálẹ́nu ń bẹ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi kan, wọ́n ń làkàkà pé bóò ni wọ́n ó ṣe gba ìtàn Yorùbá ní Aso Rock lọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ń làkàkà lọ́wọ́, Ọlọ́run sì jẹ́ kó so èso rere, torí pé ogún gbogbo Yorùbá ni. Kì í wá ṣe pé àwọn tó wà lókè nìkan tẹ́yẹ má wá tá a wà nísàlẹ̀. Àwọn kan ń bẹ tí wọ́n bá fún wa ní káàdì lásán pé Laji Abbas, àwọn ò lè fowó lẹ̀, ṣùgbọ́n gba káàdì, gbogbo iléeṣẹ́ tí ń bẹ ńlẹ̀ Yorùbá ìpátá tí wọ́n bá ti rí, wọ́n gbọ́dọ̀ dán ọ lóhùn. Ẹ lè ṣe, ẹ gbé polówó ọjà wá, wọ́n wá polówó, ẹ gbówó lẹ̀, ká bẹ̀rẹ̀ history ní sàn-án. Mo dúpẹ́ lọ́wọ́ gbàgbà tá a ti ń tẹ̀lé wa bọ̀ láti bíi ogún Ṣèkálẹ̀ alẹ́ pé lógún ọdún tá a ti ń bá Ìrìnkèrindò bọ̀, àtàwa tá ọdún 13 sẹ́yìn, ó ti lé lógún ọdún náà nígbà tí dojúkọ ìtàn yìí, ṣùgbọ́n ọdún 13 sẹ́yìn la wá gbé kalẹ̀ lórí Facebook ni. Tí n bá gbàgbé, 2020, 2020, 2021 gangan mo bẹ̀rẹ̀ ìtàn Yorùbá, àmọ́ 2010 la wá gbé sórí Facebook, òun ni tó wá hàn sáyé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, àwa tá à ń ṣe àtìlẹyìn ọlọ́kan ọ̀jọ̀kan pé ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ dàrú. Mo dúpẹ́ gidi gan ni. Ẹ jẹ́ káwa náà dá sí ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún yìí. Bákan náà, àwa tí a ṣe àdéhùn lórí ọ̀rọ̀ tàwọn security tá a gbà, mo dúpẹ́ o. Ẹ má jẹ́ á gbàgbé, torí wípé bólórí ogun bá ti kú, ogun ti fọ́nù, ọjà ti jogun nu. Olórí ogun wo ò ní kú o. Mo dúpẹ́ gidi gan ni fáwa tá à ń ṣe àtìlẹ́yìn. Mo dúpẹ́ gidi gan ni, pàápàá àwa tó ṣe wípé nípa ètò ààbò ọlọ́kan ọ̀jọ̀kan àtàwọn irinṣẹ́ ìmọ̀ ìjìnlẹ̀. Mo dúpẹ́ gidi gan ni. Ẹ ṣé gan ni o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ọdún tuntun tá a fẹ́ mú yìí yóò san wá sówó, yóò san wá sọ́lá, yóò san wá sí àlàáfíà ara. Nínú ọdún yìí, gbogbo oore tọ́wọ́ wa bà ní 2023, Ọlọ́run bá wa lékún ẹ̀ ní 2024. Èyí tá a lé tọ́wọ́ wọ̀ bà ní 2023, Ọlọ́run ó fún wa ní 2024 yìí. Ìgbà alẹ́ ó lékún, àwọlé ó lékún. A ní fojú sunkún aya, a ní fojú sunkún ọkọ, a ní fojú sunkún ọmọ, a ní fojú sunkún ẹbí, a ní dolódì láàrin ara wa o. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ ní bàjẹ́. Gbogbo bí kí tọ́mọ Yorùbá bá wà o, ìfẹ́ àti ìdùnnú ìláàfin wọnú ọdún 2024. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí, the best historian of our time. Títí ìgbà tá a tó pàdé ní ọdún 2024, mo fẹ́ lọ sí ìsinmi ọlọ́dún kan. Mo ń lọ sí ìsinmi ọdọọdún kan lọ́dún 2023. Mo fẹ́ sinmi. Tó bá di 2024, á pàdé láyọ̀ o. Títí ìgbà tí màá fi wọlé ìsinmi ní ọdún 2024, èmi àmọ́ wípé ejò kan ò ní wọ́lu wèrè pè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà.